Nínú ìjọ mímọ́ yìí tí Mósè gbé kalẹ̀, Olúwa ṣe àwọn tirẹ̀ ní àyànfẹ́. Aráyé lè máa ṣátá, aráyé lè máa pẹ̀gàn, ṣùgbọ́n Olúwa mọ ẹni tí ó ń sìn. Ẹgbẹ́ náà, ìjọ náà, tàti ọ Mósè Orímọládé gbé kalẹ̀, tá fi ìfẹ́ ṣèpìlẹ̀ kẹ́nikẹ́ni gbẹ́sẹ̀ lé, kí ìbùkún ayérayé lè jẹ́ tiwa. Pẹ̀lú ọ̀rọ̀ yìí ni mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ohùn Àwọn Kérúbù lórí Facebook, níbi tí Ọlọ́run ọ̀gá ògo tuntun lò wá fún iṣẹ́ mímọ́ rẹ̀. Àánú la rí gbà, orí ọ̀fẹ́ rẹ̀ ló pa á mọ́, ojú rẹ̀ ló ń dá wá sí tí a tún fi ráyè láti wá sórí ètò lónìí. Evangelist Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ bàbá ládùúrà ní kọ̀tún, bàbá ìjọ lórí rédíò, ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé, ẹ̀tún ọ̀nà Olúwa ṣe. Fún ẹ̀yin tí ẹ fẹ́ darapọ̀ mọ́ lórí program yìí, ẹ darapọ̀ mọ́ wa lórí Facebook page wa, ẹ type Ohùn Àwọn Kérúbù Concept, ẹ like, ẹ share, ẹ comment, ẹ follow. Ẹ dẹ̀ ní àǹfààní láti pè sórí ètò tòní. Ẹ pè wọlé lórí ètò tòní tẹ́ bá fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ bàbá wa tí wọ́n jẹ́ àlejò pàtàkì, nítorí wípé àwọn bàbá wa tí wọ́n jẹ́ àlejò pàtàkì lónìí, ọ̀kan pàtàkì ni wọ́n nínú ẹgbẹ́ ìjọ mímọ́ Kérúbù àti Séráfù. Bàbá wa, kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ìjọ àjùmọ̀ṣepọ̀ Kérúbù àti Séráfù lágbàáyé, ẹ̀kọ́ àti òye sí nípa rẹ̀. Unification, unification, unification. Kí ni unification dúró fún? Àwọn wo ló lẹ́tọ̀ọ́ sí unification? Kí là ń fi unification ṣe? Àwọn ìjọ wo ló lè darapọ̀? Kí ló yẹ kán ti ní? Àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lórí ètò tòní. Bàbá wa tí wọ́n jẹ́ àlejò, àwọn ní Secretary General fún C&S Unification Church Worldwide, tí secretariat wọ́n wà ní Seraphim Land, bàbá, kìlómítà 40, Lagos Ìbàdàn Expressway, Lagos State. Bàbá wa nínú Olúwa, Senior Apostle Tayo Àjọsẹ̀, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, àwọn ní àlejò. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni, àlàáfíà fún yín o.
Ìjọ Ọlọ́run ńkọ́ sá?
Àlàáfíà ni.
Gbogbo ìdílé ńkọ́?
Àlàáfíà ni.
Ẹ bá wa kí àwọn ènìyàn wa tí wọ́n ń wò yín nílé.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti ilé, mo kí yín ní orúkọ Jésù Kristi Olúwa wa wípé àlàáfíà kí ẹ wà bí. Àlàáfíà Ọlọ́run Olódùmarè kò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Bàbá wa, ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, ẹ fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run alágbára, fún ọrọ̀ ọ̀fẹ́ tí ẹ fún fún wa láti rí ọjọ́ títí òní àti fún ètò pàtàkì tí ẹ tìkára yín gbé kalẹ̀ títí gbogbo ìfọ́jú ọkàn yóò fi tán láyé.
Ṣé bàbá.
Ògo ní forúkọ yín.
Hallelujah.
Ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
À ń lọ nínú ètò náà, Olúwa, ẹ bá wa lọ.
Àmín.
Ẹ̀yin ara yín lógo.
Àmín.
Gbogbo ọkàn tí ó máa darapọ̀ mọ́ wa nínú ètò yìí, Olúwa, ẹ lo ètò yìí láti fi jèrè ọkàn, láti fi ṣe ìtúsílẹ̀ àti fún ìtẹ̀síwájú iṣẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Tá bá ń sọ̀rọ̀ nípa unification, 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 kí ni unification, kí ló wà fún? Ṣe pé èèyàn lè sọ pé òun tó wá béèrè lọ́wọ́ yẹn kan pé wọ́n ní sójà ní ẹ, kí ni sójà wà fún? Aṣáà lè ṣàlàyé. Bàbá wa, unification tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, kí ló wà fún?
Well, unification tá à ń sọ nípa ẹ̀, à ń sọ̀rọ̀ nípa kíkójọ gbogbo ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù ní gbogbo àgbáyé. Tí ò bá dẹ̀ sí ìdí, iṣẹ́ ò kì í ṣẹ́. Kí ni ìdí tá a fẹ́ fi kó ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù jọ papọ̀? Tá bá wo ìpilẹ̀ṣẹ̀ nígbà tí ìjọ mímọ́ Kérúbù àti Séráfù tó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹgbẹ́, ẹgbẹ́ là ń pè nígbà yẹn, nítorí pé ó wá nípasẹ̀ agbára ẹ̀mí Mímọ́ Ọlọ́run ni tó tìkára rẹ̀ gbé e kalẹ̀ lórílẹ̀‐èdè ènìyàn dúdú, èyí tó dẹ̀ ti wá fọ́nká gbogbo àgbáyé títí dé ilẹ̀ ènìyàn funfun ló ti wà. Ṣùgbọ́n níbi ìgbà ìpilẹ̀ṣẹ̀ yìí, àwọn ìyapa kékeré kan ṣẹlẹ̀ tó wá jẹ́ kí ẹgbẹ́ yẹn àti ìjọ yẹn kó bẹ̀rẹ̀ sí fọ́ sí wẹ́wẹ́wẹ́wẹ́. Ìgbà tí ó dé stage kan, àwọn bàbá wa nínú Olúwa wá wò pé a ní láti kó ara wa jọ papọ̀ ká sì di ọ̀kan, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé Jésù Kristi tìkára rẹ̀ náà fẹ́ kí a di ọ̀kan, bó ṣe sọ nínú ìwé Jòhánù orí 17, ẹsẹ̀ 21, that all may be one, kí gbogbo wa lè di ọ̀kan.
Ọ̀kan.
Ìgbésẹ̀ yìí ni a gbé tí a fi ń kó gbogbo ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù jọ papọ̀ láti di ọ̀kan nínú iṣẹ́ Olúwa.
Ìgbésẹ̀ ìmú tí unification wà fún nìyẹn.
Yes.
Iṣẹ́ ìwádìí fi hàn wípé àwọn ìjọ Kérúbù Séráfù kan mìíràn kò darapọ̀ mọ́ unification. Gẹ́gẹ́ bí akọ̀wé àgbà fún ìjọ Kérúbù àti Séráfù, ìyẹn ti unification, kí lẹ rò pé ó lè fà á?
Mi ò lè sọ pé nǹkan báyìí ló máa fà á. Àwọn tìkára wọn ló máa mọ̀.
Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé nígbà tí ọmọ ènìyàn tó ń fúnrúgbìn, tí ọmọ ènìyàn sùn lọ, Sátánì wá, ó fún èpò sí àlìkámà, gbogbo ẹ̀ wá ó ń dàgbà pọ̀. So a ò lè sọ, oníkálukú ní ìjọ tirẹ̀ ló mọ nǹkan tí ó gbé dání. Ṣùgbọ́n àwọn ìjọ tí wọ́n mọra wọn, tí wọ́n wà lọ́nà tó tọ́ àti tó yẹ, wọ́n ti ń wá láti darapọ̀ mọ́ unification, nítorí ó pé wọ́n mọ̀ pé oore ọ̀fẹ́ àti àǹfààní ibẹ̀ pọ̀. Tí wọ́n bá dẹ̀ ní ohun kan ní kọ́lọ́fín wọn tí wọ́n fẹ́ gbé pamọ́ tó ń lé wọn sá, ó yẹ kí wọ́n wá. Bóyá àwọn tí wọ́n ọ̀dọ̀ ẹ̀tú tí ìwà darapọ̀, bóyá wọn ò tí ì gbọ́ ni. Àwọn ìgbésẹ̀ táwa náà ń gbé nìyẹn láti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé kò sí ìjọ kan tí ó ń dá dúró ṣe ìjọ mọ́ o. A ti ń parapọ̀ láti di ọ̀kan nínú Kristi, bí Kristi ti fẹ́ ká jẹ́ ọ̀kan.
Kọ́lọ́run kó túbọ̀ gbà fún wa. Bàbá wa, ìjọ tó bá fẹ́ darapọ̀ mọ́ unification, kí ni wọ́n jèrè? Àbí ìjọ tó bá darapọ̀ mọ́ unification, kí ni wọ́n jèrè? Kí ni àwọn nǹkan tó pàdánù?
Ọ̀pọ̀lọpọ̀
Ayé wà dáadáa, fẹ́ kẹ́ mú wa wọnú ìrìn àjò yẹn dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ èrè ló wà nínú àwọn ìjọ tí wọ́n darapọ̀ mọ́ unification.
Irú àwọn èrè wo?
Àkọ́kọ́ nínú èrè yìí ni wípé onítọ̀hún àbí ìjọ kí ìjọ tó bá darapọ̀, wọ́n ń mú àṣẹ Ọlọ́run ṣẹ. Àwọn ìbùkún tó dẹ̀ wà nínú kéèyàn pa àṣẹ Ọlọ́run mọ́ nípa pé kí gbogbo wa jẹ́ ọ̀kan, àwọn ìbùkún yẹn máa tọ ìjọ yẹn lẹ́yìn. Yàtọ̀ sí yẹn, ìwé mímọ́ náà sọ pé ká má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ ní pípapọ̀. Ṣáàrí àwọn ìpéjọpọ̀ tí a máa ń ní gẹ́gẹ́ bí àpapọ̀ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, oríṣiríṣi programs la máa ń ṣe, ta máa ń gbé ìṣòro kalẹ̀ tí gbogbo àwọn ìjọ tó bá dẹ̀ ti wà nínú wa máa jẹ́ alábàápín nínú ìṣòro yìí. A máa ń gbé ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀, seminar, fún àwọn ọ̀dọ́, fún àwọn ìgbìmọ̀ wòlíì, fún àwọn alóore, fún àwọn ẹgbẹ́ obìnrin rere, lóríṣiríṣi bẹ́ẹ̀ tí àwọn ènìyàn ti tipasẹ̀ àṣepọ̀ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù ìfi ní ìtẹ̀síwájú. Nínú àwọn ìpéjọpọ̀ wa ta máa ń ṣe nínú conference àti àwọn other programs ta máa ń ṣe, àwọn èèyàn máa ń ní ìdánilẹ́kọ̀ọ́ bí ìjọ tí Ọlọ́run gbélé wọn léwọ́ ṣe lè gbòòrò sí tó máa ní ìtẹ̀síwájú. Níbẹ̀ ni wọ́n ti máa máa pàdé àwọn ẹlẹ́gbẹ́ wọn bí olórí ìjọ, bí akápò ìjọ, bí akọ̀wé ìjọ, tí wọ́n máa máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láti máa béèrè báwo ni ẹ ṣe ń ṣe ní ìjọ yín tí ìtẹ̀síwájú fi ń wà, àti àwọn òkè ìṣòro àbí bí challenges tí wọ́n bá ń tó bá ń go through, wọ́n á máa béèrè lọ́wọ́ àwọn tí wọ́n mọ̀ tí ìjọ wọn ń gbòòrò. Wọ́n á dẹ̀ máa mú àwọn ẹ̀kọ́ yìí lò tó ń jẹ́ kí ìjọ tiwọn náà máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ la tún ní àwọn amòfin láàrin wa tí Ọlọ́run ti gbéga, tó jẹ́ amòfin ìjọ wa. Tí a bá rí ìjọ kí ìjọ tó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù àpapọ̀, tí òkè ìṣòro bá fẹ́ dé nínú ìjọ yìí, àwọn tí a ti gbà gẹ́gẹ́ bí amòfin ìjọ wa, àwọn legal advisers wa, wọ́n á wá láti dúró láti wo ìgbésẹ̀ tí wọ́n máa gbé tí ohunkóhun ò fi ní mì ìjọ yẹn A dẹ̀ máa ń tọ́ àwọn ìjọ tó bá ti darapọ̀ mọ́ wa sọ́nà láti jẹ́ pé wọ́n máa máa tẹ̀lé òfin ìjọba.
lára.
A ò fẹ́ kí ìjọ kíjọ tó jẹ́ ìjọ mímọ́ Kérúbù àti Séráfù kan lùgbàdì òfin ìjọba. So gbogbo àwọn àǹfààní tó wà lórí rẹ̀ rèé. A ní ohun tá a ti gbé sílẹ̀ fún conflict resolution. Tá bá rí ibi tí ọmọ ìjọ kan ti fẹ́ máa ṣe high handedness, tí ó fẹ́ da ìjọ rú, ìjọ àpapọ̀ wọ́n á wá, nítorí pé ó jẹ́ ọ̀kan nínú wọn, wọ́n á wá láti wò ó, láti bá wọn sọ̀rọ̀. Ṣé mọ̀ pé tí ará àta bá tún wá, tó bá ojú tó máa fi wò kan máa yàtọ̀ sí kó jẹ́ pé àwọn ará ilé nìkan. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní báyìí ló wà nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù àpapọ̀ fún ìjọkíjọ tó bá darapọ̀ mọ́ wọn. So ìjọ tó bá darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí àpapọ̀ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, àwọn ẹnìkọ̀ọ̀kan nínú ìjọ wọ̀nyí wọ́n máa jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Ìjọ fúnra rẹ̀ náà á tún jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Àwọn èèyàn á mọ̀. Àìmọye àwọn ìjọ tó jẹ́ pé wọn ti ẹ̀ gbọ́ orúkọ wọn rí, ìgbà tó ń darapọ̀ mọ́ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù àpapọ̀ ni wọ́n ń gbọ́ orúkọ wọn ní gbogbo àgbáyé, tí wọ́n dẹ̀ ní ìtẹ̀síwájú olóore.
Àwọn ìjọ tí wọ́n mọ̀ tó yẹ pé nígbà tó ń darapọ̀ mọ́ unification ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́ Orúkọ wọn.
Àìmọye. Nípa àdánù, kò sí nǹkan kan tí wọ́n máa pàdánù.
Àṣẹ ti bọ́ lọ́wọ́ wa.
No.
Àpàṣẹ ìjọ wa mọ́.
No, kò sí. Ìjọ tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù àpapọ̀, kì í ṣe pé bóyá olórí ìjọ yẹn ò dẹ̀ ní lè máa pàṣẹ. Ó yìí máa pàṣẹ, òun náà ló yìí máa jẹ́ olórí ìjọ yẹn. A dẹ̀ máa mọ̀ fún a ní ìgbìmọ̀ àwọn olórí ìjọ, èyí tá à ń pè ní Ecclesiastical Council.
Council.
Ìgbìmọ̀ àwọn baba aládùúrà ni onítọ̀hún máa olórí ìjọ yẹn máa jẹ́ ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ yẹn. A ní nǹkan tá à ń pè ní National Executive Council. Akọ̀wé ìjọ àgbà ìjọ yẹn náà, ó máa jẹ́ ọ̀kan nínú wọn. Gbogbo nǹkan tó ń bá sọ, á máa mú padà sílé. So wọn ò pàdánù ohunkóhun bí ìfẹ́ Kristi ti wà. Rather than nǹkan tó máa fi pàdánù, wọ́n máa jèrè ni.
Jèrè wọ́n máa jèrè.
Wọ́n máa jèrè sí ni, wọ́n máa jèrè ọkàn sí ìjọ, wọn á máa dàgbà, àgùntàn rere á máa join wọn nítorí pé wọ́n mọ̀ pé wọ́n wà nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù àpapọ̀.
Unification. Láàrin ìṣẹ́jú díẹ̀, ẹ jẹ́ ká dá tọ́mì, ká mú orin ẹ̀mí wá sí etí ìgbọ́yín lórí ètò Ohùn Àwọn Kérúbù lórí Facebook láwà pẹ̀lú bàbá wa nínú Olúwa tí wọ́n jẹ́ akọ̀wé yányán, Secretary General fún C&S Unification Church Worldwide, tí olú ilé wa wà ní secretariat wa wà ní Seraphim Land, Maba, kìlómítà 40, Lagos Abẹ́òkúta Expressway ní ìpínlẹ̀ Èkó. Ó wà láàrin méjì ìpínlẹ̀ Èkó, wà láàrin ìpínlẹ̀ Èkó sí Ìbàdàn. Bàbá wa Senior Apostle Tayo Àjọsẹ̀ ni mo fi tọ̀wọ̀ tọ̀wọ̀ dárúkọ, àwọn ní àlejò wa lórí ètò tó yẹ ká mú orin ẹ̀mí wá láàrin ìṣẹ́jú díẹ̀ láti fi dátọ́ mẹ́ṣẹ́ púpọ̀ wípé ẹwà pẹ̀lú ẹ̀yin fẹ́. Tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ ní àǹfààní láti pè wọlé láti béèrè ìbéèrè lọ́wọ́ àwọn bàbá wa: 08165537283, 08165537283. Kó má dọ̀ di pé òdìgbà tá a bá ń lọ tán kó wá di àríyànjiyàn. Ẹ ní àǹfààní láti béèrè lọ́wọ́ àwọn bàbá wa báyìí tẹ́ bá ní ìbéèrè kan tàbí òmíràn. Ẹ ṣé púpọ̀ pé wà pẹ̀lú wa lórí ètò. Ẹ bá mi ṣí sá. Séráfù àti ti Kérúbù máa ṣàìtẹ̀lú àwa wáyé, gbọ́ àdúrà wa. Aláàánú olóore, gbọ́ tiwa bàbá wa, ìwọ tó gbọ́ tí Èlíjà, gbọ́ tirẹ̀ Séráfù. Ọmọ bàbá tó sì gbára wa wọ̀, ìwọ tí mọ àìlera wa, wá fún wa títí. Aláàánú olóore, gbọ́ tiwa bàbá wa, ìwọ tó gbọ́ ti Èlíjà, gbọ́ tirẹ̀ sí. Ìjọ àjùmọ̀ṣepọ̀ Kérúbù àti Séráfù lágbàáyé, ẹ̀kọ́ àti òye sí nípa rẹ̀ ní kókó ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lọ́wọ́ lórí ètò Ohùn Àwọn Kérúbù lọ́sàn-án yìí. Ẹ ní àǹfààní láti pè wọlé, arípẹ́ ẹ̀wẹ̀ yìí èèyàn pọ̀ níbẹ̀. Ẹ ní àǹfààní láti pè wọlé, a ó gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́ báyìí tí ẹ bá ní ìbéèrè kan tàbí òmíràn láti béèrè lọ́wọ́ àwọn bàbá Secretary General C&S Unification Church Worldwide tí láti Màbà ní kìlómítà 40 ní ìpínlẹ̀ Èkó, Senior Apostle Táyọ̀ Àjọsẹ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ àwọn ní àlejò wa. Tí ẹ bá ní àǹfààní láti, tí ẹ bá fẹ́ fi béèrè ìbéèrè, ẹ pè sórí nọ́mbà tẹ̀ ń wò yẹn, 08165537283. A máa gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá wa, ẹ jẹ́ kí n mú ìbéèrè yìí wá, ẹ̀kọ́ tó tónú àtẹ̀kan. Ẹ jẹ́ kí n mú ìbéèrè yìí wá. Ìjọ tó bá fẹ́ darapọ̀ mọ́ Unification, àwọn nǹkan pàtàkì wo ni ìjọ yẹn gbọ́dọ̀ ní? Àbí bí a mú dá ṣọ́ọ̀ṣì kékeré kan lẹ̀ ní ẹ̀gbẹ́ lèmi bẹ́ẹ̀ yẹn, àwọn ní wọ́n lọ unification, wọ́n lọ unification. Ẹ jẹ́ kí mi lọ unification, kí n lọ dá ṣọ́ọ̀ṣì, kí n lọ darapọ̀ mọ́ wọn. Kí ni àwọn nǹkan tí mo gbọ́dọ̀ ní kí n tó lè wá sí unification, kí n tó lè darapọ̀ mọ́ unification jẹ́ bí ẹ?
Àkọ́kọ́ nínú rẹ̀ ni wípé ìjọ tó bá jẹ́ ìjọ Kérúbù àti Séráfù tó fẹ́ láti darapọ̀ mọ́ unification, ìjọ yẹn gbọ́dọ̀ jẹ́ wípé ó ti register pẹ̀lú ìjọba ní CAC.
Ó gbọ́dọ̀ ti ní registration pẹ̀lú ìjọba CAC.
Wọ́n ti wọ́n Gbọ́dọ̀ ní registration, nítorí pé a ò fẹ́ gba ìjọ tí ó máa ta àbùkù bá wa láyè. Ìkejì nínú rẹ̀ ni pé ìjọ yẹn, a máa ṣèwádìí rẹ̀ fínífíní láti rí pé gbogbo the doctrines and tenets of C&S Church ni wọ́n ń tẹ̀lé.
Wọ́n ń tẹ̀lé lọ́dọ̀ wọn.
Kì í ṣe àwọn ìjọ alámúlùmálà tí wọ́n mú ẹ̀gàn wá bá orúkọ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù. A máa ṣe àyẹ̀wò yẹn dáradára, but kì í ṣe pé bóyá a fẹ́ wá sọ pé bóyá nítorí ìjọ yẹn kéré, a ò ní gbà. Gbogbo wa ní Jésù ń pè, ṣùgbọ́n a ò ní gba ìjọ tí a bá ti rí pé ó lòdì sí ìlànà ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù bí Ọlọ́run ti ṣe gbé káalẹ̀. Tá bá ti rí àwọn tí wọ́n ń ṣe ìrúbọ, tó ń gbẹ́bọ, tó ń ṣe gbogbo ẹ̀, a ò ní gbà wọ́n sí àárín wa, nítorí pé ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù kò sí fún yẹn. Àwọn alùpàyídà nìyẹn, a ò ní gbarú wọn wọlé. So yàtọ̀ sí yẹn, ìjọkíjọ tó bá ti wá, tá bá ti ṣe àbẹ̀wò fún, tàrí pé wọ́n yege, à gbà wọ́n wọlé, no matter the size, whether it's a very big church or upcoming church, à gbà wọ́n wọlé.
Church, Wọlé. Tá bá rí wípé wọ́n
Wọ́n wà lọ́nà ìlànà tó tọ́ àti tó yẹ gẹ́gẹ́ bí ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù.
Ọlọ́run á túbọ̀ ràn wá lọ́wọ́.
Àmín.
Kò ní ṣe bóyá wọ́n ní ọmọ ogun mẹ́sàn-án, bóyá wọ́n ní ẹgbẹ́ obìnrin mẹ́jọ, tó bá ti lè tẹ̀lé àwọn ètò àti ìlànà fún ti ẹgbẹ́ unification. Àwọn ìjọ tó bá fẹ́ darapọ̀ mọ́ unification, ìgbésẹ̀ wo ni wọ́n máa gbé? Ibo ni wọ́n ti máa bẹ̀rẹ̀? Báwo náà ṣe máa bẹ̀rẹ̀? Ṣé màá kàn déédéé mú lẹ́tà wá sí national pé ẹ jọ̀ọ́ o, ẹ gbà mí wọlé o, mo ti fẹ́ wọlé o? Kí ni?
Wẹ́, ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù àpapọ̀, a ní nǹkan tí wọ́n ń pè ní structure. A stratify sí ìpele mẹ́ta. Ìpele tó wà lókè pátápátá, òun là ń pè ní national. So ìpele tó tẹ̀lé, òun ni state chapter. Lẹ́yìn state chapter la ní local divisions.
Divisions.
So tá bá rí ìjọ tí ó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù unification, wọ́n máa bẹ̀rẹ̀ láti local division ni. Wọ́n á wo local division tó wà ní àgbègbè wọn. Irú ti Àlímọ̀ṣọ́ side, a ní Ìkọ̀tún Ègbè, Ìgàndò, a ní Mushin, a ní Sùúrùlérè, bó ṣe wà káàkiri káàkiri ni ẹ ní local division.
Ìkọ̀tún Ìgàndò.
A ní Badagry division, a ní Ẹ̀pẹ́ local division. So ibi tí church yẹn tó bá wà, ibẹ̀ ni wọ́n ti máa kọ ìwé sí local division pé a fẹ́ darapọ̀ mọ́ yín o. So àwọn local division tó wà níbẹ̀, wọ́n á wá lọ, wọ́n á visit church yẹn, wọ́n á ṣàbẹ̀wò, wọ́n á béèrè gbogbo àwọn ìbéèrè tá à ń sọ yìí, wọ́n á wò ṣé wọ́n register pẹ̀lú CAC. Tó wá rí, wọ́n á wò kí ni structure yín, ta ni alàgbà yín, báwo ni structure yín ṣe rí, ṣé kìí ṣe ìjọ na me and my wife, Na me and my children tí ò sí structure.
Wife.
Wọ́n á wò ṣe ní account sí bank tẹ́ ẹ̀ operate, ṣé kìí ṣe pé gbogbo owó Gbogbo ẹ̀ náà máa wò, torí wọn ò fẹ́ nǹkan tó máa wá dá wàhálà sílẹ̀ nígbà tó bá gba ìjọ.
Wọ́n á wò yẹn náà.
So tó bá rí ìjọ tí ò tíì ní gbogbo eléyìí, wọ́n á gbà wọ́n níyànjú kan ṣe gbogbo ìgbésẹ̀ yẹn kan gbé. Tó bá ti ní, wọ́n á gbà wọ́n sí local division. So tó bá ti wà ní local division, tó ń dàgbà nínú ara àti ẹ̀mí, tó ń darapọ̀ mọ́ wọn láti máa ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe láti bẹ̀ yẹn, wọ́n á wá apply. Tó bá rí pé ìjọ wọn náà ti ń tóbi sí, àwọn náà ti ń ní ẹ̀ka, wọ́n ti lẹ́ka kìíní, wọ́n ti ní kejì, wọ́n ti ní kẹta, wọ́n á wò pé ó yẹ káwa náà tún ti gòkè àgbà lọ sí state chapter.
Ìkejì.
Wọ́n á wá apply sí state chapter. So àwọn state chapter náà á tún absorb wọn sí state chapter. Wọ́n á di àwọn tó tún tán lè máa jẹ oyè ní state chapter, tó máa jẹ́ lára olóyè. So wọ́n á tún máa ṣe lọ, because anything tá a bá ń ṣe ní national, state chapter náà a máa ní constant representative.
Representative.
So irú àwọn ìjọba ẹ̀ á ní oore ọ̀fẹ́ láti máa participate ní àwọn national programs. So bí ìjọ wọn bá tún ṣe ń gbòòrò sí nípa oore ọ̀fẹ́ Kristi, Tó tún ń dàgbà sí lára, tó ń dàgbà sí lẹ́mìí.
Lẹ́mìí.
Àwọn náà àti wá sọ fún state chapter pé kó recommend àwọn tó fẹ́ lọ sí ibi gíga. Gbogbo àlà ń gbàdúrà láti lọ sí ibi gíga. So tó bá apply sí láti through state chapter ipa àwọn fẹ́ wá sí national, so wọ́n á kọ ìwé sí national. Tó bá kọ ìwé sí national, tá bá rí ìwé yẹn gbà, àá tún gbé àbẹ̀wò kalẹ̀, despite the fact pé àwọn state Despite the fact pé state chapter ti recommend wọn, àá tún lọ visit.
Ìyẹn visitation.
Gbogbo nǹkan tí state chapter ti sọ pa wọn, àá lọ confirm, ṣó òótọ́ ni, ṣó rí bẹ́ẹ̀. Tá bá rí pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́, àwa gbà wọn wọlé, wọ́n á di àwọn tó tún wà ní national level.
National Level.
So bí ìrìn àjò yẹn ṣe rí nìyẹn, kò ní ìnira nínú rárá, kò ní ìnira nínú rárá.
Nínú kọ́ Ọlọ́run Ǹjẹ́ nínú ìjọ, nínú unification àti state, ẹ jẹ́ kí n mú láti state, ẹ̀yin gẹ́gẹ́ bí secretary general, mo dẹ̀ wíkẹ́ tó lè dépò secretary general, á ti ní ohun tí àwọn kan rí kó tó sọ wípé, "Ah, ẹ jẹ́ ká wò ló, ẹ jẹ́ ká wò bọ̀, ó dà ń pé ipò yìí bàbá wa Táyọ̀ Àjọsẹ̀ ní ká gbélé lọ́wọ́."
Ó dẹ̀ rọrùn.
Á ti jẹ́ pé ẹni tó ti ní ìrírí, tó dẹ̀ ti ní ìmọ̀ púpọ̀ nípa C&S Unification Church ni bàbá wa. Ǹjẹ́ ìlànà wà fún ìtọ́ni láti ọ̀dọ̀ ìgbìmọ̀ aláṣẹ sí àwọn ìjọ tí ó wà lábẹ́ unification? Ṣé ìlànà kankan wà fún ìtọ́ni pé ó dá o, ẹ jẹ́ ká máa yẹ̀ wọ́n wò, ká máa wo àwọn nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn o, bá ló ṣe rí o, kó tó di pé ọ̀rọ̀ máa búrẹ́kẹ́ o? Ǹjẹ́ ìlànà kankan wà? Ẹ mú àwọ̀ lọ.
Bẹ́ẹ̀ni, ìlànà wà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n ni Ọlọ́run fi sí inú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, pàápàá jùlọ àwọn bàbá wa nínú Olúwa, nínú àwọn bàbá wa tó ti sùn àtàwọn tó tún ìwà ní orílẹ̀-èdè ayé lónìí. Wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n tí wọ́n kàwé, ọ̀mọ̀wé púpọ̀ wà nù wọn. Wọ́n ti ṣe ìlànà tí wọ́n ti gbé kalẹ̀. Bí ṣe ń sọ fún yìí nísìn, a ní nǹkan tí a ń pè ní constitution. Constitution yìí ló ń guide gbogbo operations wa, ló ń sọ ohun tí ìjọ yìí tó ní ìgbẹ́kẹ̀lé nínú, ohun tó gbọ́dọ̀ ṣe, bíi ìgbẹ́kẹ̀lé, a nígbẹ́kẹ̀lé nínú Bíbélì, a nígbẹ́kẹ̀lé nínú ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo àwọn kìíní yìí wà.
gbọ́dọ̀ ṣe.
A nígbẹ́kẹ̀lé nínú Ọlọ́run tó jẹ́ mẹ́ta nínú ọ̀kan, a nígbẹ́kẹ̀lé nínú baptism, a nígbẹ́kẹ̀lé nínú àjíǹde Jésù Kristi. Gbogbo kìíní yìí ló wà ń bẹ̀. So a dẹ̀ ní àwọn ìgbìmọ̀ tí a ti gbé kalẹ̀ lóríṣiríṣiríṣi tó máa ń ṣe àbẹ̀wò sí àwọn ìjọ tó wà lábẹ́ wa.
Bàbá wa.
Láìpẹ́ yìí, a yìí lọ sí Àbújá, a lọ visit Abuja State Chapter, a lọ sí Nasarawa, a lọ visit wọn, a lọ wo bọ́n ṣe ń ṣe, a rí àwọn ọmọ ẹgbẹ́ wọn, a tún bá wọn sọ̀rọ̀, a tún là wọn lọ́yẹ̀, wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ wa. Gbogbo eléyìí là ń ṣe láti rí pé gbogbo ìjọ tó darapọ̀ mọ́ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù àpapọ̀, wọ́n wà ní ìlànà tí a ti fi sílẹ̀ pé ẹnikẹ́ni kò yẹ̀ sọ́tún àbí sósì tó lè mú àbùkù bá ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù àpapọ̀.
Bàbá wa, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí. Ẹni ẹ máa pé ẹ ti máa ń ṣe àbẹ̀wò sí àwọn state chapters, àwọn state chapters tí ó wà lọ́ndà unification ní national level, ìpele wo la ṣe àbẹ̀wò sí wọn dé? Tá a bá débi àbẹ̀wò yẹn, tá a bá rí àwọn nǹkan míì tó dàbí ẹni kó fẹ́ dà, àwọn ìgbésẹ̀ pàtàkì wo la ń gbélé wọn lórí?
Ok, ohun tí a máa ń ṣe, bí n ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, a ní àwọn state chapters tí ẹsẹ̀ wọn múlẹ̀, tí a ní àkọsílẹ̀ rẹ̀, wọ́n ń lọ sí bí 13.
13.
Bí 13.
Ẹ dárúkọ 13 yẹn, bàbá wa o.
A ní ní ìpínlẹ̀ Èkó, a ní ní Ògùn, a ní ní Ọ̀yọ́, a ní ní Kwara, a ní ní Ọ̀ṣun, a ní ní Oǹdó, a ní ní Èkìtì, a ní ní Côte d'Ivoire, a ní ní Kogi. Côte d'Ivoire, ẹ ṣe mọ̀ pé kì í ṣe Nàìjíríà. A ní ní UK náà, a ní l'Abuja, a ní ní Niger, a ní ní Nasarawa. So àwọn eléyìí wà bẹ́ẹ̀. Tí a bá ibikíbi tá a bá lọ, a máa ń fún àwọn ọmọ ìjọ, àwọn tó wà tí ìjọ wọn wà registered ní under state chapter yẹn lórí ọ̀fẹ́ láti béèrè ìbéèrè. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè náà máa ń béèrè, àwọn nǹkan tí ò yé wọn, a dẹ̀ máa ń sọ fún wọn. Tá a bá dẹ̀ rí ohunkóhun tí ó rú wọn lójú bẹ́ẹ̀, à á sọ fún wọn. Èyí tí wọ́n dẹ̀ máa ń fún wa ní recommendation wọn pé àwọn tó là wá lọ́yẹ̀, ká tún ṣe nǹkan báyìí, ká gbégbèsè báyìí, gbogbo ẹ̀ náà ni a máa ń múlò.
Àwọn náà ti máa ń sọ fún national.
Bẹ́ẹ̀ ni, pé tẹ bá tún ṣe báyìí, tẹ bá tún ṣe báyìí, tẹ bá tún ṣe báyìí, láwọn nǹkan tí ó ń jẹ wọ́n lógún, tó ń jẹ wọ́n lọ́kàn. Èyí tí a mọ̀ tó ń jẹ wọ́n lọ́kàn jù, òun ni nípa ìbàjẹ́, orúkọ ìbàjẹ́ tí àwọn kan tó ń mú bá ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù nípa ìṣe àti ìwà wọn. Ṣùgbọ́n à ń fi wọ́n lọ́kàn balẹ̀ pé.
Láìpẹ́ láì jìnà, Ọlọ́run máa mú òpin wá bá gbogbo nǹkan bẹ́ẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn kì í ṣe ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù ní tòótọ́, tó jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ jẹ náà ń wá kiri, tó ń kàn lọ kọ orúkọ, tó ń ṣe signboard, àwọn nọ́mbà wa lórúkọ jẹ́. Ọlọ́run dẹ̀ máa gba ìṣàkóso lórí wọn.
Àmín, àmín. Ẹ bàbá wa, ẹ jẹ́ kí n dápá bíbà yìí kó tó di pé ọ̀rọ̀ yìí ò ní 08165537283. Ẹ̀yin èèyàn wà ń bẹ, ẹ ní àǹfààní láti béèrè béèrè lọ́wọ́ bàbá wa. Eléyìí ń ṣe ọ̀rọ̀, eléyìí ń ṣe ọ̀rọ̀ rédíò àsọ̀rọ̀ àgbèsì. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ bá wa yí fóònù yín lọlẹ̀ ká lè gbọ́ nǹkan tẹ́ ẹ bá ń sọ kékeré. 08165537283. Ẹ ní àǹfààní láti béèrè béèrè tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ àwọn bàbá wa. A ó gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá wa, ọ̀rọ̀ àwọn bàbá làdúrà, mo lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan ní ìjẹta. Nígbà tí màmá sọ àwọn bàbá làdúrà tí ẹ ti wá pọ̀ jù. Bàbá wa, ìlànà wo yàtọ̀ sí pé ìjọ dé, ṣé láti zónù mo kàn lè di bàbá làdúrà kí ni àbọ̀ national torí bàbá làdúrà pọ̀? Ṣé láti agbègbè mi mo ti di bàbá làdúrà, mo ti ń bọ̀, àbí báwo? Ìlànà wo la gbọ́dọ̀ tẹ̀lé títí débi pé a fẹ́ joyè, pé ìjọ máa tòró lé mi lórí gẹ́gẹ́ bí bàbá làdúrà? Ìlànà wo ni? Ẹ ṣàlàyé ẹ̀ fún wa, bàbá wa.
Lóòótọ́ àti òdodo, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ni wọ́n kókúndùn oyè ní jíjẹ, bí ó tilẹ̀ jẹ́ wípé ohun tá à ń gbọ́ ni pé ọ̀pọ̀ nínú wọn ò ṣe iṣẹ́ ìríjú wọn gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti wà fún àwọn oyè wọ̀nyí. Oyè tí a máa ń jẹ nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, láti orí aládùúrà lọ sí aṣíwájú, aṣíwájú àgbà lọ́kùnrin àti lóbìnrin, dé olùkọ́ni, dé olùṣọ́ àgùntàn, dé orí ajínrere, dórí àpọ́stélì, wòlíì, lọ bẹ́ẹ̀ gẹ́gẹ́, kó tó di pé a tún bẹ̀rẹ̀ sí qualify àwọn àpọ́sù yẹn náà pé kan special, ìkan superintendent. Èyí tó wá jẹ́ èyí tó wà lókè pátápátá, òun ni ti bàbá aládùúrà. Ọ̀pọ̀ àwọn ènìyàn wa tí Ọlọ́run bá ti gba ọwọ́ wọn dá ìjọ sílẹ̀ ni ó máa ń wọ́n láti jẹ bàbá aládùúrà gẹ́gẹ́ bí olórí ìjọ. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ti pè yín gẹ́gẹ́ bí olórí ìjọ lóòótọ́. Kò dìgbà tí a bá fi àpèjà bàbá aládùúrà pè yín kẹ́ tó lè ṣó pé lóòótọ́ olórí ìjọ lẹ jẹ́. Ohun tí ìgbékalẹ̀ tí ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù àpapọ̀ gbé kalẹ̀ ni pé a máa ń ṣe àbẹ̀wò gidigidi, a dẹ̀ máa wo kí ni ìrìn àjò àti ìgbésí ayé ẹni tó fẹ́ jẹ oyè bàbá aládùúrà yìí.
Kí ni ìrìn àjò àti ìgbésí ayé ẹni?
Bẹ́ẹ̀ ni, láti mọ̀ wípé lótìtọ́ àti lódodo Ọlọ́run ló pè wọ́n, wọ́n dẹ̀ wà nínú ìlànà kí a tó ta òróró bàbá aládùúrà lé wọn lórí. So tí wọ́n bá ti rí confirmation yìí wípé yes, lótìtọ́ ni àti lódodo, wọ́n á wá gbé ìgbésẹ̀ tí wọ́n máa fi ta òróró lé wọn lórí. Wọ́n á yan àwọn bàbá aládùúrà tó máa lọ, tó máa represent olórí, tó máa represent bàbá olórí, the supreme head of the Cherubim and Seraphim Church of Nigeria.
Wọ́n yan bàbá ládùúrà ní ìgbìmọ̀ bàbá ládùúrà.
Bẹ́ẹ̀ ni, wọ́n á tún máa lọ tó máa ṣe ìta òróró lé wọn lórí. So although àwọn state chapters míì, wọn kì í jẹ́ kí national gbọ́, a lè ti kìlọ̀ fún wọn pé tí wọ́n bá fẹ́ jẹ bàbá aládùúrà kan, máa jẹ́ ká gbọ́.
Ìyẹn pé àwọn state míì ṣe.
Wọ́n ń ṣe tí wọ́n ò tí ì ní gba approval lókè. Eléyìí ò rí jẹ́ kó rí bẹ́ẹ̀. So a ti ń ṣe àwọn àtúnṣe yẹn, kò ní sí yẹn mọ́. So tí wọ́n bá máa ṣe state, à ń kọ ìwé sí national, wọ́n á dẹ̀ wá, wọ́n á dẹ̀ yan àwọn tó máa wá láti national láti ta òróró lé wọn lórí gẹ́gẹ́ bí wọ́n á dẹ̀ gbọ́pàá fún wọn gẹ́gẹ́ bí bàbá aládùúrà. Gbogbo ẹ̀ náà fún ìtẹ̀síwájú iṣẹ́ Olúwa ni, torí iṣẹ́ bàbá aládùúrà kì í ṣe iṣẹ́ kékeré. Ọlọ́run yóò túbọ̀ máa lọ́rẹ̀ ẹ̀mí wọn fún wa, yóò sì máa ró wọn lágbára.
Àmín, àmín. Kọ́lọ́run kó túbọ̀ ràn wá lọ́wọ́. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, bàbá wa nínú Olúwa tí wọ́n jẹ́ akọ̀wé àgbà yanyan fún C&S Unification Church Worldwide, Senior Apostle Tayo Àjọsẹ̀, àwọn ni ẹ̀ ń wò nílé tí wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ unification, ohun tí ò yé wa tó, ohun tá a rò pé ó yẹ kó jẹ́ báyìí tó dẹ̀ jẹ́ báyìí tí ò yé wa tó ní àwọn bàbá wa ń ṣàlàyé fún wa lórí ètò tòní. Ẹ ní àǹfààní láti béèrè ìbéèrè, ẹ dẹ̀ ní àǹfààní láti pè wọlé sórí ètò tòní. A máa gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́, ẹ má worry, a ó gbé ìpè yín. Tẹ́ bá ti pè wọlé báyìí, a ó gbé nọ́mbà tẹ́ ń wò yẹn lè máa pè sí 08165537283 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pè sí. Bàbá wa nínú ra Senior Apostle Táyọ̀ Àjọsẹ̀, àwọn ni àlejò wa tó wà nílé. Bàbá wa, ẹ jẹ́ kí n mú ìbéèrè yìí wá.
Mo dẹ̀ fẹ́ kẹ́ àkókò wa dáadáa, mo fẹ́ kẹ́ bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí nítorí nítorí ọ̀rọ̀ tó ń jà lórí ètò àwọn kérúbù, ọ̀rọ̀ tó ń gbé wa náà ni.
Ẹ ṣé
A dẹ̀ ti rí wípé lórí iṣẹ́ ìwádìí táwa náà ṣe la ṣe gbọ́dọ̀ béèrè lọ́wọ́ yìí, bàbá tí ẹ mọ̀ ń pa rẹ̀. Kí ni àwọn nǹkan tí kò ṣe, tí kò sí ní ìkàwọ́ unification? Torí tí wọ́n bá ṣe nǹkan kan ṣe wọ́n ní ẹ ṣé àwọn unification ò rí ni? Tí wọ́n ní nǹkan kan ṣe, ẹ ṣé àwọn unification ò gbọ́ ni? Kí ni àwọn nǹkan tí ò sí ní ìkàwọ́ C&S unification tí ọ̀pọ̀lọpọ̀ rò pé unification lágbára lé lórí? Kí ni àwọn nǹkan tí ò sí ní ìkàwọ́ unification tá a rò pé tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀ o, ó pọ̀ bẹ́ẹ̀ o, tá a rò bẹ́ẹ̀? Kí ni àwọn nǹkan yẹn tí ò sí ní ìkàwọ́ unification?
Ẹ ṣé, olótù. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni a máa ń gba ìpè. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni a máa ń gba àṣàtẹ̀jíṣẹ́ náà ń pè ní. Wọ́n máa sọ pé, "Ah, Secretary General, ṣé ti rí nǹkan báyìí?" Èmi wọ́n á send video clip, èmi wọ́n á send pictures lóríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n máa pé
Bàbá, ẹ má bínú, a ní ìpè kan, a ní ìpè kan. Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán máa o.
Ẹ̀rọ àtúbà ọdún Olúwa sọ.
Yes ma, kí lórúkọ yín àti ibo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Ayọ̀túndé Akínsọ́yà Fàgbélẹ̀ láti the Praying Band Church.
Ẹ màmá wa Ayọ̀túndé.
Tí àlejò wa náà tí wọ́n wà ní orí ìgbàgbé, Ọlọ́run ló túbọ̀ máa fún agbára wọn ṣe.
Àmín.
Ìbéèrè ti tèmi ni wípé ẹ̀jọ̀ lórí ìpele oyè tí ẹ sọ̀rọ̀ lórí ọ̀sán. Ẹ̀jọ̀, kí ni ohun tí a lè ṣe lórí àwọn ìjọ kérúbù àti Séráfù tó pọ̀ báyìí wípé tí wọ́n bá fẹ́ fi àwọn èèyàn sí, wọn ò ní wò bóyá ẹni yẹn ní akitiyan láti ṣe iṣẹ́ yẹn? Wọ́n bá ti gbówó sílẹ̀, wọ́n máa fún lórí ètò ìbáfẹ́. Ẹ̀jọ̀, kí ni ohun tí a lè ṣe láti dẹ́kun irú àwọn bàbá yìí nínú àjò mímọ́ náà?
Ní pé ní unification ní àwọn ìjọ kérúbù àti Séráfù tó máa fẹ́ fi èèyàn jẹ, tẹ́ni bá ti lówó lọ́wọ́, kò kàn wọ́n bí á ní ẹ lè ṣojú ṣe, kó ṣàti fún kó ti gbówó lẹ̀, kó dẹ̀ jó pé kí ni àwọn nǹkan tí ìlànà nǹkan ẹ̀kọ́ tí unification ń ṣe láti jẹ́ kí ẹ̀dínkù kó dé bá nǹkan báyìí. Ẹ ṣé púpọ̀, màmá wa Ayọ̀túndé Akínsànyà Fàjẹ́bẹ̀ láti Praying Band. Ẹ ṣé púpọ̀, bàbá, ọ̀rọ̀ rí o.
Yes, ẹ ṣé màmá wa fún ìbéèrè yìí. Ìbéèrè yìí wà lára ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí àwọn ènìyàn máa ń bi wá, pàápàá jùlọ lórí ìjọ kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ Séráfù náà ni wọ́n máa ń ní wọ́n really like bí wọ́n ṣe máa ń gbé ètò ìfinijoyè Ṣùgbọ́n Ọlọ́run á ràn ìjọ rẹ̀ lọ́wọ́.
joyè kalẹ̀. Àmín.
Àwa ní oore ọ̀fẹ́ nígbà tí a yìí kéré, nígbà tí àwa fẹ́ jẹ oyè. Fún àpẹẹrẹ, ìgbà tí èmi máa jẹ oyè aládùúrà, mo ṣe ìdánilẹ́kọ̀ọ́, mo ṣe ìdánilẹ́kọ̀ọ́ oyè aládùúrà. So ìgbésẹ̀ dẹ̀ ni ohun àkọ́kọ́ tí a máa ṣe nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù kó tó joyè ni pé wàá tiẹ̀ kọ́kọ́ ṣe ìrìbọmi. Ìrìbọmi yìí, tó bá ṣe tán, nínú wípé o fẹ́ ṣe ìrìbọmi náà, a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún onítọ̀hún. Lẹ́yìn ìgbà tó bá ṣe ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe ìrìbọmi fún, a ṣẹ̀ṣẹ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ aládùúrà. Ìdánilẹ́kọ̀ọ́ aládùúrà yìí ni àwa kàkún bíi títa àwọn ìjọ mìíràn tó máa ń pè ní confirmation. Òun ni títí wa. So wọ́n máa kọ́ ẹ kí ni àdúrà àti àǹfààní tó wà nínú rẹ̀, kí ni aládùúrà ní láti ṣe kí àdúrà rẹ̀ tó gbà, kí ni iṣẹ́ rẹ̀ sí ọmọ ẹnìkejì rẹ̀, lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni àwọn ìbéèrè tí ó máa ń wáyé ní irú àwọn ìdánilẹ́kọ̀ọ́ aládùúrà. So ẹni tó fẹ́ joyè yìí, wọ́n wá sọ fún, ó ti mọṣẹ́ aládùúrà, ó ti mọṣẹ́ tó gbà. So tó bá ṣe gbogbo eléyìí, òun ló máa fi lè kójú wọn. Ní ẹ̀yìn ìgbà yẹn, tó bá tún máa ní ìtẹ̀síwájú láti jẹ oyè mìíràn, á jẹ́ pé ó ń ṣe ojúṣe rẹ̀. Oyè tó tẹ̀lé yẹn, òun ni oyè aṣíwájú. Ṣé ẹni tí ò tí ì ṣe ìdánilẹ́kọ̀ọ́, tí ò mọ bóyá bí a ṣe ń ṣíwájú ìsìn, tí ò mọ bí a ṣe ń gbàdúrà, tí ò mọ àwọn ètò ìsìn oríṣiríṣi, ètò ìsìn ọjọ́ ìsinmi, ètò ìsìn àìsùn, ètò ìsìn ìsìnkú, ètò ìsìn ìsọmọ lórúkọ, gbogbo ẹni tí ò mọ̀ yẹn, ṣé yẹn ló fẹ́ ṣe, ló fẹ́ joyè aṣíwájú? Ṣùgbọ́n problem yẹn is because àwọn èèyàn wa, wọn kì í ṣe ìdánilẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tí wọ́n dẹ̀ rí náà, inú wọn ò rí lè dùn sí, ṣùgbọ́n k'Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín.
Ní ìfijoyè, báwa ṣe bá tó bá fẹ́ fi ní joyè, wọ́n máa rán aṣọ àdúrà àti aṣọ oyè yẹn. So ìyẹn la owó lọ. Tó bá jẹ́ pé ìyẹn nìkan náà ń gbowó ẹ̀, kò bá dára. Ṣùgbọ́n nísìnyí, ohun tá a rí ni pé wọ́n á gbé owó ńlá lé lórí. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti di pé ó lè san owó yẹn, wọ́n á fi joyè. Bó tilẹ̀ ń wá sí ìjọ dédé, Àbí kò wá, bó tilẹ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ àbí kò ṣe, kò yẹ kó rí bẹ́ẹ̀. Eléyìí wà lára ìdánilẹ́kọ̀ọ́ tí a ti ń ṣe nísìn lóòrèkóòrè fún àwọn ìjọ wa. Lára àwọn àǹfààní tó wà nínú dídarapọ̀ mọ́ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù àpapọ̀ nìyẹn. Ìjọ tá bá ti ń ṣe, kí wọ́n dáwọ́ rẹ̀ dúró, kí wọ́n máa ṣe ìdánilẹ́kọ̀ọ́, nítorí pé ìpele márùn-ún ló ní Ọlọ́run fi ìdí rẹ̀ múlẹ̀ dáadáa tó jẹ́ ministry. Pastor ó wà ń bẹ̀, evangelist ó wà ń bẹ̀, ajínrere. A ní ti prophet, prophetic ministry, a ní ti teaching, àwọn teachers wa, rabbi, a dẹ̀ ní ti apostolic. So ṣùgbọ́n ohun tá a rí ni pé ẹni tó bá jẹ́ apostle, á rí bẹ́ẹ̀ ni pé òun senior evangelist, tí evangelist á sọ pé òun senior pastor, evangelist, bóyá pastor á sọ pé òun senior teacher, rabbi. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Oníkálukú ìsọ̀rí ni àti ìpè.
A rí gẹ́gẹ́ bí iṣẹ́.
A rí gẹ́gẹ́ bí iṣẹ́, a rí gẹ́gẹ́ bí pé a fi joyè, a fi tẹ̀síwájú. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn àtúnṣe díẹ̀díẹ̀ yìí ní ọ̀nà Ọlọ́run máa mú wá. We are not in a hurry, nítorí pé ìrìn àjò téèyàn ti wà for how many years, tẹ wá déjọ kan, tẹ ní gbọ́dọ̀ gbọ́dọ̀ yí padà. A ò mú ní tipátipá, ṣùgbọ́n à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ títí òye máa fi yé gbogbo ènìyàn wípé ìpè oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ìpè olùkọ́ni ni mí tí Ọlọ́run ti yàn mí gẹ́gẹ́ bí olùkọ́ni látọ̀run wá, tí a dẹ̀ ta òróró rẹ̀ lé mi lórí, ó yàtọ̀. Ìpè wípé olùṣọ́ àgùntàn ni mí, tó oníkálukú ló ní ìpè rẹ̀ àti ìṣe iṣẹ́ tó máa ṣe. Ìpè ajíhìnrere wà lọ́tọ̀, ìpè wòlíì dẹ̀ wà. So gbogbo ẹ̀ náà látọ̀run láti mú wá, títí kan ti apọ́stélì. So gbogbo eléyìí ni à ń gbé ìgbésẹ̀ láti máa ṣe àwọn àtúnṣe rẹ̀ nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù. Ọlọ́run yóò sì fún wa ṣe.
Àmín. 08165537283, 08165537283, nọ́mbà tí ẹ̀ ń wò yẹn lẹ ní àǹfààní láti pè. Tẹ́ ẹ bá ti pè, a máa gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá wa ń sọ̀rọ̀ kan lẹ́lẹ́kan yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tí ò ń ṣe telecommunication tó ní tí yín ní o, èyí ló ẹgbẹ́ rẹ rù yẹn o, kí ni àwọn nǹkan yẹn?
Bẹ́ẹ̀ni, ohun tí mo máa kọ́kọ́ sọ, ó dùn mí pé mi ò ní Yorùbá Bible níbí, but màá English Bible tí mo ní, màá try tí máa translate ẹ̀ sí Yorùbá díẹ̀díẹ̀, k'Ọlọ́run ràn mí lọ́wọ́.
Àmín.
Ìwé Mark orí 16, ẹsẹ̀ 15 dé ẹsẹ̀ 16, ó sọ, ó ní, ó sọ pé ẹ lọ sínú àgbáyé, kẹ́ ẹ sì máa wàásù ìrere fún gbogbo ènìyàn. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́, ká baptize rẹ̀, yóò sì yè, but ẹnikẹ́ni tí ò bá gbàgbọ́ yóò di ẹni ìdálẹ́bi. So ohun tí Jésù gbélé wa lọ́wọ́ nìyẹn. Òun dẹ̀ ní the main cross wa in C&S Church, unification. Ohun tí a dìmú nìyẹn àti gbogbo òjọ tó wà lábẹ́ unification. Ṣùgbọ́n nínú ìwé Matthew orí 13 ẹsẹ̀ 30, ó sọ níbẹ̀, nítorí pé Ọlọ́run ti mọ̀ ohun gbogbo nǹkan tí Jésù sọ, ó sọ nítorí pé a mọ̀ pé ó máa wáyé, ó dẹ̀ máa wá sí ìmúṣẹ ni. So ó ti sọ pé let both grow together until the harvest time. Àti èpò àti àlìkámà kọ́njọ máa dàgbà.
Àti àlìkámà.
Tí Jésù ò bá mọ̀ pé èpò máa wà, kò ní ní kí wọ́n fi wọ́n lẹ̀ kọjọ máa dàgbà.
Dàgbà.
Ó ní kọjọ máa dàgbà títí di ìgbà ìkórè. Ó ní wọ́n wá wá olùkórè, àwa á gather àwọn irè oko sọ́tọ̀, àwọn ìyọ̀gbò ló dẹ̀ máa ṣe kíni, ló máa fi iná sun. Jésù ló máa ṣe, òun lolùkórè. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà ń pè wá, náà ń sọ, "Ah, ẹ ṣe máa máa wò, ẹ ṣe máa gbélé láyè, kò yẹ kí lè wáyé, kò yẹ." Àsọsílẹ̀ ti wà, àkọsílẹ̀ ti wà. Kì í ṣe fún àwa láti wá mú ipò Jésù Kristi tí ń jẹ́ olùkórè tó máa kórè. Ẹ fi àwọn tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí èpò sílẹ̀ kán máa dàgbà. Ẹ̀yin àlìkámà ní kẹ́ múra kí èpò má fún yín gbẹ. Ẹ̀yin náà gbọ́dọ̀ survive. You must show your light. He said you are the light of the world. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Ìlú tá bá tẹ̀dó sórí òkè kò lè farasin. Ẹ̀yin ni iyọ̀ ayé. Ohun tó sọ fún wa ni àwa ni iyọ̀ ayé. Tí àwa tá a dúró lórí ọ̀nà tó tọ́ àti tó yẹ, tá a bá dúró, tá a bá pọ̀ jù wọ́n lọ, àwọn àlìkámà wọn tó bá ti pọ̀ ju èpò lọ, èpò máa gbẹ dànù ni. Ní ìgbà tí olùkórè bá dé, á kórè, á dẹ̀ fi iná, á fi jó gbogbo wọn run. Tí ò bá sí àkọsílẹ̀ ni Jésù sọ nínú ìwé Mátí orí 7 ẹsẹ̀ 15 dé ẹsẹ̀ 23, ó sọ, ó ní beware of false prophet.
Kí náà ń pè beware ní Yorùbá? Ẹ kíyèsí àwọn wòlíì èké. Tí ó wòlíì èké láti ìgbà Jésù ló ti sọ. Tí wòlíì èké ò bá ní sí, Jésù ò ní sọ. Ó ti mọ̀ pé ó máa wà, ó dẹ̀ máa máa wà títí Jésù máa fi padà bọ̀ ni. Tó bá yìí ń fa pípadà ẹ̀bọ̀ sẹ́yìn, wòlíì èké máa wà, wọ́n máa máa ṣiṣẹ́ èké. Ó sọ, ó ní ẹ máa sọ pé nípa orúkọ mi mo ṣe ìmúláradá, nípa orúkọ rẹ mo ṣe báyìí, nípa orúkọ. Ó ní òun á sọ fún wọn pé ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Oníṣẹ́ ẹ̀ṣẹ̀ máa wà. Oníṣẹ́ ẹ̀ṣẹ̀ máa wà. Ní ìgbà tí ọjọ́ ìdájọ́ bá dé, ó máa ṣe ìdájọ́ fún gbogbo àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ó ní àwa sọ, ó ní ẹ ṣèbí lórúkọ rẹ là ń ṣe gbá, lórúkọ rẹ là ń ṣe léyìí. A ní ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. So kì í ṣe fún ìjọ mímọ́ Kérúbù àti Séráfù Unification láti wá sọ pé a fẹ́ ṣe ìdájọ́ fún àwọn wọ̀nyí. Ṣùgbọ́n gbogbo nǹkan tá a bá ní la máa fi sọ pé àwọn eléyìí kì í ṣe ara wa. A dẹ̀ tako gbogbo ìṣe wọn.
Gbogbo nǹkan tá a bá ní la máa fi
La máa fi sọ nínú gbogbo social media o, nínú gbogbo all the various media tó wà, la máa fi sọ pé àwọn eléyìí kì í ṣe Ọlọ́run ló pè wọ́n o, ìfun wọn ló pè wọ́n o. Àwọn eléyìí ṣe ara wa o, àwọn eléyìí ò kì í ṣe ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà la dẹ̀ ń wò ó, because a lot of people náà máa sọ pé wọ́n ṣe fíìmù kan, wọ́n fi aṣọ àdúrà ṣe, wọ́n ṣe gbá, wọ́n ṣe pé kò yẹ ká gbà wọ́n láyè, nǹkan kan. Freedom of association wà, gbogbo ẹ̀ náà ló wà. We are just following the constitution of the nation Nigeria, so a ò lè dáwọ́ wú. Ṣùgbọ́n kò tán síbẹ̀. Àwọn tó ń jẹ́ amòfin wa àti gbéṣẹ́ yẹn lé wọn lọ́wọ́, káwọn náà bẹ̀rẹ̀ sí rò kí ni ìgbésẹ̀ tí ìjọ wa lè gbé. Àwa ò kí ń ṣe àwọn alákatakítí.
Ìyẹn ní pé a ní àwọn amòfin.
Ah, rẹpẹtẹ. Wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí wọ́n máa wò ìgbésẹ̀ wo la tún lè gbé. So fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, nítorí pé mo wọ́n pé kíní yìí máa ń ká wa lára tá a bá rí oríṣiríṣi tá àti ẹ̀gbọ́ ìfà social media tó wá wà ń tà ń sìn, tó wá tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí yẹn síta. Ẹ̀ ń wò mí báyìí, ojú àtìyìn pé ah, ṣé pé àwọn eléyìí lè máa ṣe bọ̀tà? Àwa mọ̀ pé wọn kì í ṣe ọmọ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù. Àwa mọ̀ pé eléyìí wòlíì èké ni, kì í ṣe wòlíì tiwa. Àwa ní àwọn wòlíì tí Ọlọ́run pè, tí Ọlọ́run dẹ̀ ń gba ọwọ́ wọn ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu bíi ti ìgbàanì, ó yìn ṣiṣẹ́, ó yìn ṣẹlẹ̀ dòní. So tá bá ti ń ráwọ̀ yẹn, kò fi omi tútù sí wa lọ́kàn, because àwa mọ̀ pé Jésù ti sọ pé ó máa wà, kò dẹ̀ dẹ́rù bà wá. A dẹ̀ mọ̀ pé wọ́n máa gba ìdájọ́ wọn. Kì í ṣe fún àwa láti ṣèdájọ́ fún wọn, kì í ṣe fún àwa láti ṣèdájọ́ fún wọn, ṣùgbọ́n àwa ò ní kó wọn mọ́ra, a ò ní gbà wọ́n láyè. A dẹ̀ máa máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Àìmọye àwọn ẹlòmíì tí ń bá rí ìpàdé, tí ń bá bí wọn, ìmí ò tiẹ̀ ní chọ́ọ̀chì kankan, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ìmí tó jẹ́ pé awo ló ń ṣe, kinní ló ń ṣe, ìgbà tó rí pé yẹn ò tà ló lọ ránṣọ funfun sọ́rùn, ló bẹ̀rẹ̀ sí ṣèrúbọ, ló ń ṣe gbogbo wọn ń ṣara wa. Wọ́n lè wọṣọ funfun, wọn ìṣara wa. Àwa ní kọ́kọ́ là ń wọṣọ funfun, àwọn ẹlẹ́sìn mìíràn náà ń wọ̀, ṣùgbọ́n wọ́n ti mọ aṣọ funfun wá wa, Ọlọ́run ló yàn fún wa. Àwa dẹ̀ dúró nínú ẹ̀, ojú òdẹ̀ tì wá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń gbà míì tó bá rí wa, tó bá, ah ah, mi ò máa mọ̀ pé Kérúbù àti Séráfù ló ń lọ, ó dàbí wọn, máa ní báwo náà ṣe rí, báwo náà ṣe rí, sọ fún mi. So ọ̀pọ̀lọpọ̀ tó rò bí pé ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, ìdíbàjẹ́ báyìí ló wà ń bẹ̀, nǹkan báyìí náà ń ṣe, ìbọ̀rìṣà ni wọ́n, áńgẹ́lì náà sí, irọ́ náà ń pa. Wọn ò débẹ̀ rí, wọn ò wọbẹ̀ rí. Tó bá wọbẹ̀, tó bá rí, wàá rí pé yes, Ọlọ́run wà láàrin wa. Òun ló gbé ìjọ ẹ̀ kalẹ̀ tìkára rẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́. Títorí ẹ̀ náà lọ́lọ́run fi wọ́nu wa. Ó ti mọ̀ pé gbogbo eléyìí máa ṣẹlẹ̀. Speck tó wà lójú ẹni làkejì ni wọ́n ń sọ, log of wood tó wà lójú tẹ ò yọ kúrò. Àwa ò sí, àwa ò wà lára ìjọ tó máa ń tako ìjọ mìíràn. Ọlọ́run ló mẹ́ni tó ń sọ̀hún. Tiwa la gbájúmọ́, tiwa là ń ṣe. Adẹ̀ ń gbàdúrà pé kí Ọlọ́run lọ̀ wá lọ́wọ́ láti máa fún wa ṣe. À ń tọ́ gbogbo ìjọ tó wà lábẹ́ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù Unification sọ́nà ohun tí wọn ò gbọdọ̀ ṣe. Kò sí ìbọ̀rìṣà nínú ẹ̀sìn wa, kò sí ìbọ̀rìṣà, kò sí ẹbọ rúrú níbẹ̀, nítorí pé Jésù Kristi ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, òun dẹ̀ ló ti parí gbogbo ètùtù. Gbogbo ètùtù fẹ́ṣẹ̀ wa, ó ti yanjú ẹ̀. Ipò òun ṣèràpadà kó ń ṣe gbogbo ẹ̀, kò sí níbẹ̀. Gbogbo ẹ̀dẹ̀ ni àwọn bàbá wa náà máa ń sọ ní gbogbo ìpàdé. Bàbá olórí, the supreme head of the church, bàbá wa, His Most Eminence Solomon Adégbóyèga Alao, àti gbogbo àwọn bàbá aládùúrà, gbogbo ẹ̀ náà máa ń sọ. So tá bá rí ìjọkíjọ tó ń ṣe ìrúbọ, because oríṣiríṣi là ń rí these days, ojú ò tiẹ̀ tí àwọn ẹlòmíràn, ṣùgbọ́n àwa mọ̀ pé gbogbo ìfọ́jú ọkàn yìí, ní orúkọ Jésù Kristi ti Nazareth, Ọlọ́run máa mú wá sí òpin láìpẹ́.
Àmín.
So ẹ jẹ́ kí àwa ta jẹ́ ọmọ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, ẹ jẹ́ kí a máa sọ Ibi tá a bá ti rí, ẹ jẹ́ ká máa cancel wọn. Alàgbà mi kan sọ lọ́jọ́ kan, ìgbà tí wọ́n rí kan tó ń lago kiri, tó ń lóun gbàdúrà, tó ń tọrọ owó, wọ́n sọ fún pé ṣé Ọlọ́run rán ẹ níṣẹ́ báyìí pé kó máa tọrọ owó? Tó bá fẹ́ wàásù ọ̀rọ̀ Ọlọ́run, wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ìtọrẹ owó káàkiri kò sí nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù. Wọ́n dẹ̀ yọ owó lápò ara wọn fún, ó yá, lọ sílé, kó bọ́ aṣọ àdúrà yìí, kò fún sí fún àti máa tọrọ jẹ káàkiri. So gbogbo àwọn tó ń wá nǹkan tó fẹ́ jẹ kiri nọ́mbà orúkọ ìjọ wa jẹ́, wọn ò dẹ̀ lè bà orúkọ wa jẹ́, orúkọ tara wọn náà máa bàjẹ́. Tá bá rí ìjọkíjọ tó ṣe àgbékalẹ̀ fún ti ọ̀nà fún àti nǹkan tó fẹ́ jẹ àti láti ṣe àwọn ènìyàn lọ́nà, ìdájọ́ Ọlọ́run ń dúró dè wọ́n. Tiwa kọ́ ni láti ṣe ìdájọ́ fún wọn, tiwa kọ́ ni láti ṣe ohunkóhun, tiwa ní láti máa tọ́ wọn sọ́nà gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, ká máa tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí inú ayé wọn, ká máa sọ láìsinmi àti láìṣàárẹ̀. Ọlọ́run dẹ̀ ti ń gbé àwọn ikọ̀ àti ìríjú ẹ̀ dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ni Ọlọ́run ti ń gbé dìde tó ń ṣe various platform tó fi ń educate àwọn ẹlẹgbẹ́ wọn. Mo wà ní various platform, mo kàn wà silent níbẹ̀, mi ò kì í sọ̀rọ̀, mo ń ka gbogbo ẹ̀, mo rí bó ṣe ń lọ. Ọlọ́run ti ń lo àwọn ọ̀dọ́ tìkára wọn láti fi face àwọn ọ̀dọ́ míì tó ti ṣìnà. Àwọn míì dẹ̀ máa sọ pé ah, àwọn ò mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, àwọn ò mọ̀ pé báyìí ni o, àwọn máa jáwọ́ nínú ẹ̀. Gbogbo àwọn tó máa ń ṣe ìrúbọta ìtàjẹ̀sílẹ̀, tó máa ń ṣe gbogbo ẹ̀, wọ́n ti àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn àgbà míì pàápàá, àwọn ọ̀dọ́ yẹn ti ń bá wọn sọ tọ̀wọ̀tọ̀wọ̀. Ó ní ká má ba alàgbà wí, ká gbà wọ́n níyànjú. Wọ́n ti ń gbà wọ́n níyànjú, òun yípadà dẹ̀ ti ń dé. Gbogbo àwọn tó bá jẹ́ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù ní tòótọ́, ẹ̀rí wọ́n ti ń yí padà. Gbogbo àwọn tí ó jẹ́ pé ìjìnlẹ̀ ọ̀rọ̀ ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, bóyá òye yẹn kò yé wọn tó, wọ́n ti ń gba ìdánilẹ́kọ̀ọ́, ohun gbogbo ti ń yí padà lọ́tún sí rere. Ọlọ́run dẹ̀ máa bá wa ṣe àṣepé iṣẹ́ yẹn lórúkọ Jésù.
Àmín. 08165537283 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pèsè. A ó tún mú orin ẹ̀mí wọlé. Lẹ́yìn orin ẹ̀mí yìí, a ó tún béèrè àwọn ìbéèrè kan sí lọ́wọ́ àwọn bàbá wa kó tó di pé a ó yọ̀ǹda wọn lórí ètò tòní, nítorí pé ìdùnnú ńlá ló jẹ́ fún wa wípé a ní wọn lórí ètò gẹ́gẹ́ bí àlejò pàtàkì. Ẹ ṣé púpọ̀ pé wà pẹ̀lú wa lórí ètò.
Kó má bàa ṣubú. Ọjọ́ ń bọ̀ táyé yóò pin. Ìgbà ò ní pẹ́ gbá ọ padà.
Sì kíyèsí, ọjọ́ máa ti dé tán.
Ó rí bẹ́ẹ̀, ẹja ìyìn Olúwa lógo. Kọrin bí ẹni tó mọ orin. Kọrin bí ọkàn tó ní ẹ̀mí mímọ́.
Ẹ̀yin lógo. Ẹ̀yin mímọ́.
Níkẹyìn gbà ọkàn wa là. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa lórí ètò yìí lónìí. Ẹ ti gbọ́ bí àwọn bàbá wa ti mú wá. Ẹ ní àǹfààní láti pè wọlé sórí ètò yìí. Ẹ ní àǹfààní láti pè. Tẹ́ ẹ bá ti pè wọlé, a ó gbé ìpè yín. Ẹ ní àǹfààní láti pè, a ó gbé ìpè yín tẹ́ ẹ bá ti pè wọlé. Nọ́mbà tẹ́ ẹ ń wò yẹn, òun lẹ ní àǹfààní láti pè sí 08165537283. A dúpẹ́ lọ́wọ́ màmá wa tí wọ́n pè láti ìjọ Praying Band, tí wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ àwọn bàbá yẹn. Ló túmọ̀ sí pé ẹ̀yin èèyàn wà pẹ̀lú wa lórí láti rí pé ẹ̀pọ̀ ń bẹ̀ bí ẹ̀kàn wọ́n pé iṣẹ́ pé bàbá sọ pé àwọn platform kan wà táwọn kan máa ń wà, táwọn máa ń wà ní lókì, táwọn ò ní sọ̀rọ̀. Ẹ̀yẹ má ṣe lókì, torí wípé ẹ ti láǹfààní láti wà pẹ̀lú àwọn bàbá wa lé nìkú ní dápẹ́ ká wà lẹ́yìn ká máa sọ nǹkan mìíràn. A ní àǹfààní láti béèrè ìbéèrè lọ́wọ́ àwọn bàbá. Bàbá wa, ẹ̀kọ́ àtótónu àtẹ̀kan.
Ẹ ṣé.
Mo fẹ́ béèrè ìbéèrè yìí.
Ẹ ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan o, ó sì dára púpọ̀. Ẹni wípé ìdájọ́ ò sí lọ́wọ́ wa, ṣùgbọ́n àwọn kan ní àwọn state míì tí mi ní dárúkọ, tí mo fẹ́ dọ́gbọ́n súnmọ́ díẹ̀, wọ́n á ní tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, àwọn lọ sí ṣọ́ọ̀ṣì pa. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn lọ kó pẹpẹ. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, àwọn lọ ti ṣọ́ọ̀ṣì pa. Tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn lọ gbé alàgbà bẹ̀. Ṣé ara ṣẹ́ tí unification gbélé wa lọ́wọ́ náà nìyẹn, ká máa lọ ti ṣọ́ọ̀ṣì pa, ká máa lọ kó pẹpẹ, ká máa lọ gbé alàgbà? Ṣé ara ṣẹ́ ẹ̀ nìyẹn? Òfin wo ló dé wà lórí? Òfin wo ló tún wálẹ̀?
Mo ní oore ọ̀fẹ́ ní kó tó di pé mo di secretary general, ẹni tí ó ṣíwájú mi tó jẹ́ secretary general tẹ́lẹ̀, Alàgbà Apostoli Túndé Ògúnkúnlé, nígbàkigbà tí wọ́n bá mú report wá sọ́dọ̀ ẹ̀ wípé àwọn kan lọ, wọ́n lọ kó pẹpẹ, àwọn kan lọ, wọ́n lọ gbé alàgbà kan, gbogbo gbà yẹn ló máa ń sọ clearly pé tí nǹkan kan bá tì díẹ̀ jáde, ẹ má wàá pè mí sí i. Ó sọ clearly pé unification rán yín iṣẹ́ yẹn o, torí pé a ò ní agbára ẹ̀. Ó ní àwọn tí Ọlọ́run fún ní agbára tó wà in charge yẹn gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè wa, àwọn agbófinró ni. Tẹ bá rí ohunkóhun tí ẹnikẹ́ni bá ṣe, tẹ bá ti lè establish ẹ̀, bóyá ó gbé orí èèyàn, ó rí mọ́ ibì kan ni, àbó ṣe àṣemáṣe tẹ́ mọ̀ pé ó lòdì sí òfin ilẹ̀ wa, ẹ lọ kẹ́ lọ report fún àwọn ọlọ́pàá, kí àwọn ọlọ́pàá lọ, ẹ lè mú àwọn ọlọ́pàá débẹ̀, kẹ́ ṣe atótónu, kẹ́ fi hàn wọ́n, kí ẹ dẹ̀ hand over wọn fọlọ́pàá. Ọlọ́pàá ló máa arrest ènìyàn. Ọlọ́pàá lè ti ṣọ́ọ̀ṣì pa tí wọ́n bá fún ọ láyè láti ti pa.
Láyè láti ti pa.
Ẹ̀hẹ́, because case á lọ sí court, adájọ́ á dẹ̀ dájọ́ pé òkè kan lọ tibẹ̀ pa, bóyá wọ́n rí i pé ó ń constitute nuisance, ó dẹ̀ ó constitute risk to life.
Nuisance.
So ìjọba ló máa ṣe gbogbo yẹn.
Kì í ṣàwa.
Òfin orílẹ̀-èdè là ń tẹ̀lé, kò sínú constitution wa as at today. Bóyá lọ́la o, tíjọba bá gbà wá láyè o, ọwọ́ lè wá wọbẹ̀ o, ṣùgbọ́n kò tí ì sí ń bẹ̀ ń sìn.
Ó sì lè padà wá
Nítorí náà, èmi náà gẹ́gẹ́ bí secretary general, mi ò rán ẹnikẹ́ni láti lọ kó pẹpẹ, mi ò rán ẹnikẹ́ni láti lọ arrest èèyàn. Ẹ sọ fún àwọn aṣáájú ibẹ̀, ẹ report fún àwọn agbófinró, kẹ mú wọn débẹ̀, kẹ fi àwọn kìíní yẹn hàn wọ́n. Lóòótọ́, ìríra ńlá ló máa ń jẹ́ nígbà tí àwọn èèyàn wa bá rí. Ó máa ń jẹ́ ohun ìríra gidi gan, nítorí pé nǹkan tó jẹ́ pé tó ń bà wá lórúkọ jẹ́, tí ò sí nínú ètò àti ìlànà wa rárá, ó máa ń ká ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lára, especially àwa ọ̀dọ́. Ó máa ń ká wa lára gan. A dẹ̀ máa ń wo bí ẹni pé ká fi ìdájọ́ sọ́wọ́ ara wa, àbí ká take laws into our hands. Wọn gbà wá láyé ẹ o. Èmi dẹ̀ ń gbàdúrà fún gbogbo àwa tá à ń ṣe, ẹ jẹ́ ká jáwọ́ níbẹ̀ o. Ọlọ́run ní jẹ́ ká rógun àkóbá o.
Àmín.
Ọ̀nà ò ní jẹ́ ká lùgbàdì ìjọba o.
Àmín.
Nítorí pé tó bá ṣẹlẹ̀, tó wọ́n bá wá kọ̀wé sí wa, àbí wọ́n wá pè wá pé ẹ máa bọ unification, ìjọ yìí wà lábẹ́ yín o, nǹkan báyìí náà ṣe o, tí kìíní unification ò ní dá sí o. A ní àwọn amòfin, wọ́n dẹ̀ ń tọ́ wa sọ́nà ní secretariat, ohun tá lè ṣe, ohun tá lè ṣe. Ẹ dúró.
Àwọn legal adviser.
Bẹ́ẹ̀ ni, legal advisers tó ń tọ́ wa sọ́nà, tó ń tọ́ wa sọ́nà. Wọ́n dẹ̀ sọ pé ìjọba ò fún wa lágbára yẹn, ọgbára tí a bá ní, a ò lè lò. Ẹ mú sùúrù fún wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́ nípa àwọn amòfin wa àti àwọn tó ń ṣòfin. Tá bá gbégbèsè díẹ̀ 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 díẹ̀, tó bá dé stage tí a lè rán àwọn aṣòfin níṣẹ́ tó máa fi ṣòfin yẹn ní orílẹ̀-èdè pé òkè, ẹ jẹ́ ká empower àwọn ìjọ kọ̀ọ̀kan tó bá dà pọ́n bà wọ́n lórúkọ jẹ́ láti máa gbé wọn àgbésẹ̀ bá ẹ̀ tí ó bá di òfin, a máa lò nísìn. Kò sínú ìwé òfin wa, ẹ má jẹ́ ká máa ṣe o.
Bàbá, mo fẹ́ mú ìbéèrè yìí wá. Ó yẹ kí n lọ síbi àjọ̀dún kan, mi ò ní orí ọ̀fẹ́ láti lọ, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ. Bí ọjọ́ yẹn, bí orí ló kó mi yọ, àti bí àná tí ló ní ìránṣẹ́ ìwọ má ṣe lọ, mo fi jókòó sílé. Ṣùgbọ́n níbi ìbílẹ̀ mo wà, gbogbo ń pẹ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, wọn àwọn kérúbù o, wọ́n ti gúnra wọn gò ó, wọ́n ti yọ ẹ̀ṣẹ́ síra wọn gidi gan o. Tí ẹ pé nígbà mo dẹ̀ bá débẹ̀ lóòótọ́, ṣe ni mo bá wòlíì Ọlọ́run tó mú ìlẹ̀kẹ̀ tó so báyìí bí ọjà tó ń ju ẹ̀ṣẹ́ síra wọn báyìí. Bàbá wa, tí unification bá gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ lóòótọ́, ẹ sọ pé ó níbi tí agbára wa gbé mọ́, tí a lè fẹ́ kóra lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, kó bá dàbẹ̀ ní pé à ń ti ara wa, kí ni àwọn nǹkan tá a lè ṣe gẹ́gẹ́ bí akọ̀wé gbogbogbò? Kí ni àwọn nǹkan tá a lè ṣe láti fi yanjú àwọn àwọ̀ mi gan wà tí ò tó bẹ́ẹ̀ gan tó yẹ pé ó ń bà wá lórúkọ jẹ́ tí a ò fiyè sí? Kí ni àwọn nǹkan tá a lè ṣe tó máa jẹ́ kí nǹkan dára?
Ohun àkọ́kọ́ ni wípé A gbà ládùúrà pé kí Ọlọ́run bá wa fi òpin sírú nǹkan bẹ́ẹ̀, nítorí pé ó ti fi hàn wípé àwọn tí wọ́n wà involved in that matter, wọn ò tí ì ní ìmọ̀ Ọlọ́run tó ní.
Àmín. Àmín.
Tí wọ́n bá ní ìmọ̀ Ọlọ́run tó, kò ní degenerate dé level yẹn. So a máa tẹpá mọ́ ọ̀rọ̀ seminar tá à ń ṣe ní sọ̀rí ìsọ̀rí. A máa gbé káàkiri títí dé state level, títí dé local division level, títí dé ìgbìmọ̀ àwọn wòlíì, ìgbìmọ̀ àwọn ọ̀dọ́, obìnrin rere, all the levels and organs and wings of the church la máa gbé lọ. Tí ìmọ̀ bá ti wà, àwọn ènìyàn mi ṣègbè nítorí wọn kò ní ìmọ̀. So tí yẹn bá ti dúró, a ò ní dúró lórí yẹn. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, ohun tá a rí, àwa ọ máa ń kórìíra láti máa sọ pé à ń kóra wa lọ sí ilé ẹjọ́. So a máa ń ṣe peaceful resolution.
Resolution.
So a ti ní ìgbìmọ̀ tí a gbé kalẹ̀ fún conflict resolution. Nínú àwọn tó dẹ̀ wà ń bẹ̀, àwọn amòfin wa wà ń bẹ̀, àwọn amòfin wa wà ń bẹ̀. Nínú àwọn tó wà ń bẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n máa wo bí kinní yẹn ṣe lọ.
Ní àwọn amòfin ti national.
Ti national, àwọn legal advisers wa tó jẹ́ pé they are kinní, SAN wà nínú wọn.
wa.
So mi ò kàn fẹ́ dárúkọ wọn, SAN wà nínú wọn.
Ẹ láǹfààní láti dárúkọ wọn, kò sẹ́kẹ̀ tó yẹ. Ẹ láǹfààní láti dárúkọ wọn.
So wọ́n wà ń bẹ̀ tó jẹ́ pé tí case yẹn bá dé, wọ́n á wò, wọ́n á dẹ̀ fi aṣarán fún aṣarán, wọ́n á fi ti the other one fún. So láti wọ́n á dẹ̀ ṣe ìkìlọ̀ fún wọn pé irú ẹ̀ ò gbọ́dọ̀ tún wáyé mọ́. Tí ó bá di pé ó ń wáyé, ó ń wáyé, then wọ́n á gbé ọ̀rọ̀ wọn lọ sí ìgbìmọ̀ àwọn bàbá aládùúrà. So decision tó bá take ńbẹ̀, bóyá wọ́n máa ní kí ìjọ yẹn kó yẹra fún wa ní kó má bàbá wa lórúkọ jẹ́ àbí whatever, wọ́n á wá ṣe sanction yẹn. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni kó ṣeé ṣe ká sọ pé kí ìjọ yẹra fún wa kó má bàbá
Ó ṣeé ṣe, ó dẹ̀ ṣeé ṣe kí wọ́n sọ pé kí àwọn individual tó ń fẹ́ máa ba ìjọ yẹn lórúkọ jẹ́ pé kán yẹra fún wa, kán wá kán tẹ̀síwájú lọ síbòmíì. Bẹ́ẹ̀ ni, ó wà.
Unification lágbára dé ìpele yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá ṣẹlẹ̀ state wọn alágbára sọ fún state pé ó ṣe ṣe kán yẹra fún wa fúngbà díẹ̀.
Ah, tó bá jẹ́ pé entire state ló involve, ó ṣeé ṣe, ó ṣeé ṣe. So nǹkan tá a wà fún náà nìyẹn, láti resolve, but that is the last resort. Láti òpin kìíní ní èyí tá a máa ṣe ní pé ká kọ́kọ́ mọ bá ṣe máa yanjú ẹ̀ tírú ẹ̀ ò dẹ̀ ní wáyé mọ́.
Òpin ni ẹ pé-
So beyond conflict resolution, a tún ti ń gbégbésẹ̀ tí irú kò tiẹ̀ ní máa fi ṣẹlẹ̀ nípa ìdánilẹ́kọ̀ọ́, ìtọ́sọ́nà àti gbígba àdúrà fún ìjọ Ọlọ́run pé kí àlàáfíà rẹ̀ kó máa jọba nínú ìjọ wa.
Àmín.
Ọlọ́run àlàáfíà ò dẹ̀ ní fi wá sílẹ̀.
Àmín. Bàbá wa, mo fẹ́ mú ìbéèrè wá, kẹ́ má bínú pé ìbéèrè yìí pọ̀.
Kò sí problem, ohun tá a wá fún náà nìyẹn.
Nínú ìjọ C&S Unification Church, pàápàá ìjọ Kérúbù Séráfù, lẹ́ka wo ìjọ Kérúbù Séráfù gbogbo àgbáyé lẹ́ẹ̀kan, jẹ́ kó yé wa wípé Ọlọ́run ti ní sí àwọn ọ̀dọ́ wa. Wọ́n ti ń ṣe àwọn ohun tó ń la àwọn èèyàn lọ́yẹ̀. Nínú àwọn ohun tó ń la àwọn èèyàn lọ́yẹ̀ yìí, àti ẹlòmíì tuntun sọ fún wa pé kò sí nǹkan tó ń pè ní candle, ẹlòmíì ti sọ fún wa pé kò sí nǹkan tó ń pè tùràrí, ẹlòmíì àtẹlẹ́nu nǹkan tó sọ fún wa pé kò sí nǹkan tó àmúre kílẹ̀ ń dì, kò sí nǹkan tó ń pè lámúre. Tẹ bá dé ní ìjọ míì gan níjọ síra fún wọn sọ fún pé kò sí nǹkan tó ń pè pẹpẹ pẹpẹ kílẹ̀ gbé kalẹ̀. Bàbá wa, àwọn nǹkan tá à ń ṣe yẹn, irú kí ni ojú ìwòye sírú àwọn nǹkan bẹ́ẹ̀ táwọn ẹ̀ pa àwọn ọ̀dọ́ náà lórí ìgbésẹ̀ pé kí ni ojú ìwòye yín?
Ṣe rí, wọ́n máa ń pè nǹkan kan ní youthful exuberance. Kì í ṣe the other side of it nìkan náà ló wà fún. Ṣe rí bí nǹkan ṣe máa ń jó àwọn ọ̀dọ́ lọ́kàn, ó máa ń yàtọ̀. Ohun ìgbàgbé tí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn ni pé Paul Apostoli náà sọ nínú ìrìn àjò ẹ̀ sí àwọn Kólósè, ó sọ àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìlànà tí a gbé kalẹ̀ nípasẹ̀ àwọn bàbá wa ni. Ìgbà tí Paul tó ń gba àwọn ará Kọ́ríńtì ní ìyànjú, ó máa sọ pé eléyìí Ọlọ́run ló sọ, eléyìí èmi ni mo sọ, èyí tóun náà sọ, ẹ̀mí Ọlọ́run ló sọ sí lọ́kàn, because Ọlọ́run ń lo àwọn bàbá wa fi ṣe àwọn ìgbékalẹ̀ àwọn ètò kan ni. Tá bá dẹ̀ ti wo àwọn ètò wọ̀nyí, tá bá rí pé ó wà fún orderliness àti what we are known for. Bí n bá tan candle, kò jẹ́ kí n dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n tá à ń sọ ní pé candle funfun lágbàláyè ní Kérúbù àti Séráfù, ẹgbẹ́ mímọ́, pé candle funfun, kò sí nǹkan tó ń jẹ́ pupa, kò sí nǹkan tó ń jẹ́ dúdú, kò sí nǹkan tó ń jẹ́ images, candle kan tó lọ́yàn tó gbogbo kìíní yẹn, they are all idol worshiping. Kò àdẹ̀gbá láyè, kò sínú ìlànà wa, but candle funfun wà.
A dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ nínú Bíbélì. À ń di àmùrè, ó wà nínú Bíbélì. Gbogbo kíní ló dà. Àwọn ọ̀dọ́ tí wọ́n dẹ̀ tún sọ yìí náà, kì í ṣe pé wọn ò mọ̀, because a ti tọ́ wọn sọ́nà rẹ̀. À ń lo omi fi ṣe ètò àdúrà, à ń lo òróró, àwọn nǹkan tá gbà láyè nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, Tùràrí tá à ń fi gbogbo ẹ̀ wà.
Kérúbù àti Séráfù nìyẹn.
But nǹkan tí doctrine wa, tenet wa àti liturgy wa tó sọ nìyẹn. Ìjọ kọ̀ọ̀kan dẹ̀ ní tiẹ̀. So a ò lè dé ká wá sọ pé bóyá anímọ̀ kan, ká wá sọ pé a fẹ́ wọ́ tiwa sẹ́gbẹ̀ẹ́ kan. A ò ní wọ bàtà wọnú ilé ìjọsìn wa. Ohun tá a ti agree sí ni táwọn bàbá wa fi lé wa lọ́wọ́, ohun tó dẹ̀ dá ni. Tá bá dẹ̀ wo gbogbo àwọn kìíní, tó bá tẹ̀ jẹ́ ti ọ̀rọ̀ ìlera, ó dára. Gbogbo wa, ẹsẹ̀ wa mọ́, ẹnìkan ò ní gbé ẹ, because o ti bọ́ bàtà, o ti ìgbẹ́ tó tẹ̀, tí bàtà ẹ ti tẹ̀ mọ́lẹ̀, o ò ní gbé wọnú church. Ìyẹn á dúró síta. Ẹsẹ̀ tó ní funfun ẹ tó mọ́, wàá gbé wọnú ilé. All these things kò ní ká má déjọba ọ̀run tá a bá wọ bàtà wọ kíní, but ní ìlànà ti Kérúbù àti Séráfù, ohun tá a ti gbà nìyẹn. Tó bá rí pé kò bẹ́ẹ̀ lára mu, tó fẹ́ tẹ̀síwájú, kò sẹ́ni tó dé dá ẹ dúró, but má wàá dúró síbẹ̀ kó sọ pé o fẹ́ dàjọ yẹn rú nítorí pé o fẹ́ fi agídí wọ bàtà wọnú ìjọ. A ò gbà láyè. Mo mọ àwọn ìjọ mìíràn tó máa sọ fún ẹ pé nítorí o ti jẹ pásítọ̀, lọ́jọ́ Sunday tó bá ti ń bọ̀, suit ló gbọ́dọ̀ wọ̀ àti tie. À ń rí bàbá arúgbó tí ò tẹ̀ jẹ́ pé kò sí nǹkan kan tó ní ṣe, ó lè jẹ́ bricklayer, ó lè tó bá dọjọ́ Sunday, nítorí bóyá ti jẹ́ assistant pastor, ó máa di Ó gbọ́dọ̀ wọ̀ ọ́.
Suit ló gbọ́dọ̀ wọ̀.
Ṣé suit, téèyàn bá wọ suit, ṣé èèyàn ní déjọba ọ̀run ni? Téèyàn bá wọ suit, ṣé kò lè ṣe olùṣọ́ àgùntàn ni, pásítọ̀ ìjọ ni? No, but nǹkan tó fi kalẹ̀ nìyẹn.
Ìlànà ọbẹ̀ ni.
Ìlànà ọbẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ ń tẹ̀lé àwọn tó dẹ̀ ń ṣe títí kan. Àwọn bàbá arúgbó, ẹ máa rí tán máa di suit yẹn lọ́jọ́ Sunday kúkúkúkú, tán máa gbé Bíbélì wọn sẹ́gbẹ̀ẹ́. Ohun tí wọ́n sọ nìyẹn. Àwọn mìíràn nísìnyẹ́ rí, wọ́n máa lo collar sọ́rùn, wọ́n máa fi collar sọ́rùn láti lè dá wọn mọ̀. Tó bá ti jẹ́ pásítọ̀, tó wọ́n ti sọ fẹ́, tó bá ti ń bọ̀ ní ìjọ lọ́jọ́ ìsinmi o, o gbọ́dọ̀ wọ aṣọ yẹn, kó lè fi collar yẹn sọ́rùn. Collar yẹn, wọ́n ti máa dá mọ̀. Tó bá ti rí, ah, pásítọ̀ ló ń bọ̀ yìí. Ó lè má jẹ́ òun lọ lórí ìjọ ìṣòmọ́ tí wọ́n pé olùṣọ́ àgùntàn ni. Tí ó bá wọ, tí ó bá lo collar, ṣé kò ní dédé ìjọba ọ̀run ni? Àwọn tí ò lọ, ṣé ò ní dédé ìjọba ọ̀run ni? But wọ́n máa wọ̀ nítorí pé wọ́n ń tẹ̀lé ìlànà ìjọ wọn ni. Ẹ má jẹ́ ká yẹ̀yẹ́ ìlànà ìjọ wa, torí kò sí ìkọ̀kan tó wà nínú rẹ̀ ká di àmùrè. Ó ní nǹkan tí àmùrè tó wà fún. Ìgbà tí ó bá ń dì báyìí, ọkàn á máa lọ sí ohun tí ó wà fún. So bí a ṣe gbé àwọn ètò yẹn kalẹ̀ nìyẹn. A ò dẹ̀ lè dé ká sọ pé a fẹ́ rubbish ẹ̀. Àwa náà insist pé kéèyàn kan wá wọ suit lọ́dọ̀ wa, kó di tie lọ́dọ̀ wa, but níbòmí wọ́n insist. But ẹni tó bá wá sí church wa tí ò bá wọ suit, tó wọ tie, ó wá wọn wá jọ́sìn, á dẹ̀ lọ. A dẹ̀ ṣe débi pé tó bá wọṣọ àdúrà, ò lè jọ́sìn rárá. A ò ṣe débẹ̀. Tó bá ń bá wa, tó bá darapọ̀ mọ́ wa, tó bá ń jọ́sìn, á sọ nǹkan tá à ń wọ̀ rẹ o, títí Ọlọ́run fúnra rẹ̀ á fi fi sí ẹ lọ́kàn. Tó máa a ti rí àwọn tó jẹ́ pé Ọlọ́run fúnra ara wọn ló máa kọ sí wọn lójú àlá, lójú ran, pé aṣọ funfun ni kó máa wọ̀. Mo mọ lára àwọn kan tó jẹ́ pé wọ́n tẹ̀ iṣẹ́ aládùúrà, but wọ́n sọ pé aṣọ funfun, a rí ẹ nínú aṣọ funfun, aṣọ funfun ni kó máa wọ̀. So tó bá sọ pé eléyìí tọ̀hún, kí ló wá ń wọ aṣọ funfun fún? So àwọn ìlànà wa nìyẹn àti ètò tí a ti ṣe fún ìjọ wa. Kò dẹ̀ sí àbùkù àbí àbàwọ́n níbẹ̀. Tó bá dẹ̀ ti nígbàgbọ́ nínú rẹ̀, má da ìjọ yẹn rú. Ọlọ́run fún ẹ lóore ọ̀fẹ́ láti lọ sí èyí tó bá nígbàgbọ́ nínú ẹ̀. Ẹ̀rọ àwọn ọmọ kéèké ńgbà míì náà, nígbà tó bá ń dàgbà bọ̀, tó bá bi wọ́n pé, à, kí ló máa ṣe? Á lóun fẹ́ jẹ pásítọ̀ tí ní tó bá ní sọ, á ní irọ́, òun fẹ́ máa di tie. Ẹ̀ ó like tie ni.
Like tie.
Ẹ̀hẹ́n. So tó bá jẹ́ pé o like tie, o fẹ́ di suit ni, you can move on, but leave the church of God with our tenets and adhere strictly to it. Tó wà pẹ̀lú ẹ̀, kò dẹ̀ máa ṣe pẹ̀lú ọkàn kan fún ìjèrè ọkàn, nítorí pé Ọlọ́run kò fẹ́ ẹni tí ó ń bá tó ń túká o, ẹni tó ń kójọ nìkan ló fẹ́, ló dẹ̀ mọ̀. Ó dẹ̀ máa fún oníkálukú ní èrè rẹ̀. Gbogbo iṣẹ́ wa tí à ń ṣe, gbogbo wa tí à ń hù, gbogbo ọ̀rọ̀ tí à ń sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra, nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wá sí ìdájọ́ àti ohun kọ̀kọ̀, ibi àbí rere.
Ẹ jẹ́ ká mú orin ẹ̀mí wá. Lẹ́yìn orin ẹ̀mí yìí, ẹ ní àǹfààní láti pè 08165537283 ní nọ́mbà tí ẹ ní àǹfààní. Bàbá Secretary General, Senior Apostle Tayo Ajose fún C&S Unification Church Worldwide, àwọn ni àlejò wa tí wọ́n wà níbí. Ẹ jẹ́ ká mú orin ẹ̀mí wá. Lẹ́yìn orin ẹ̀mí, a ó tún béèrè ìbéèrè sí lọ́wọ́ bàbá wa. Ilé yá nìyẹn, kò ní kò pọ̀ kò pẹ́, ṣókí báyìí lọ́nà ní ọbẹ̀ ògì. Ẹ ṣé.
Àwọn kan tí ń ṣe ẹgbẹ́ yìí kò tó ṣe.
Wàá sọ fún wọn pé àwọn kan ń pe bàbá wa directly sí orí line wọn pé wọn ò ní gbé o, pé nọ́mbà tó sọ yẹn nìkan pè, pé wọn ò ní gbé o, line tó fún wọn nìkan pè.
A dẹ̀ rí wípé ẹ̀yin kan pè bàbá wa sórí nọ́mbà wọn, ẹ má pè wọ́n sórí nọ́mbà wọn, nọ́mbà tí a fún yín ilẹ̀ máa pè sí. Ẹ̀yin kan pè bàbá wa sórí nọ́mbà wọn bí ẹ fẹ́ béèrè ìbéèrè, nọ́mbà tí a fún yín yìí òun lẹ ní àǹfààní láti pèsè. Ẹ ṣé púpọ̀ wípé wà pẹ̀lú wa lórí ìtẹ́ ṣé o. Máa fà sẹ́yìn. A rí pé àwọn èèyàn pọ̀ ńbẹ̀ dáadáa, a pọ̀ ńbẹ̀ dáadáa. Ọlọ́run alààyè yóò túbọ̀ wà pẹ̀lú wa. Àwa tó bá fẹ́ pè wọlé, 08165537283, 08165537283. Ẹ̀yin kan pè bàbá wa, ẹ má pè bàbá wa, nọ́mbà tá a fún yẹn tẹ́ ń wò yẹn, òun ní kẹ́ ẹ pèsè, a máa gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́. Bàbá wa fẹ́ mú ìbéèrè yìí wá. Alàgbà wa kan lọ wàásù níbi àjọ̀dún kan, kò ló àmúrè ìṣọ́ múra ẹ̀ gan kò jọ, ó ṣàkàn múra bákan. Làwọn ìjọ yẹn bá ní ìgbékalẹ̀ tí wá ń bí o, tẹ́ ẹ̀ bá múra dáadáa kí múra yín kó ṣe wò kẹ́ẹ̀dẹ̀dẹ̀ àmúrè ẹ̀ nílè dúró lórí àga wàásù yẹn o. Ó ṣàdíṣọ́ atayanyan, bàbá wa yóò padà wàásù, wọ́n padà gbé ìwàásù yẹn fún ẹlòmíràn ẹni tó ti fún ní lẹ́tà láti bí oṣù kan. Bàbá wa gẹ́gẹ́ bí Secretary General fún C&S Education, kí ni ojú ìwòye sí irú ọ̀rọ̀ báyìí?
A dúpẹ́ lọ́wọ́ yín, atọ́kùn. Ohun tí ó ṣẹlẹ̀ ni wípé ènìyàn kò lè achieve ohunkóhun tí ò bá sí discipline. Ní àwọn ọjọ́ tí mo sọ yẹn náà pé wọ́n ti sọ pé tó bá ti jọ di ọjọ́ Sunday o, suit ní kan wọ̀ o, kan dé tie, èyí tó bá dé tie á lo bow tie. Àfi ọjọ́ Thanksgiving kan náà fún ọ láyè láti wọ native. Kò sẹ́ni tó ń rúfin yẹn. So tí a bá ti bẹ̀rẹ̀ sí gba àwọn kan láyè láti máa ṣe ohun tí ìjọ ò allow, à ń contradict ara wa nìyẹn. Especially ẹni tó bá ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run tó dàbí aṣíwájú. Nínú ìmúra ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, ìmúra wa kò pé tá bá wọ aṣọ tá ò de àmùrè. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tá à ń rí nísìn, àwọn bàbá wa mìíràn náà wọ́n á rán àwọn aṣọ yẹn ní ìran tó jẹ́ pé wọ́n ní lè de àmùrè sí. Àwọn bàbá wa dẹ̀ mọ̀ wípé kò bá ìlànà wa mu. So tán bá wà níjọ wọn, tán bá ṣe, àwọn ni olórí ibẹ̀. So kò sí nǹkan tí wọ́n máa lè ṣe, nítorí pé àwọn lolórí, kò sẹ́ni tó fẹ́ bá wọn wí. Báwọn ọ̀dọ́ bá tiẹ̀ rí tán bá pàkíyèsí wọn sí, àbáwọn obìnrin rí tán pàkíyèsí tán bá dáhùn, àwọn lolórí ìjọ. Ṣùgbọ́n tán bá lọ sí ìjọ mìíràn tí àwọn yẹn dẹ̀ ń tẹ̀lé ìlànà ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, tó ń dẹ̀ sọ pé à nítorí ẹ̀ ìmúra yóò pé ẹ ò ní lè ṣe báyìí, bó ṣe máa dúró náà nìyẹn. Ṣùgbọ́n ohun tẹ́mi máa rọ àwọn ọ̀jọ́ mìíràn ni pé ẹ jẹ́ ká wo ẹni tó rọ̀yàn níṣẹ́, ká fọwọ́ yẹn wo onítọ̀hún. Ó jẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán, torí a lè sọ ní àkókò àti wákàtí yẹn ẹni tí Ọlọ́run fẹ́ ti ọwọ́ iṣẹ́ yẹn, ìránṣẹ́ yẹn gbàlà, á jẹ́ kó ṣe. Tó bá parí iṣẹ́ yẹn, àwa sọ fún pé a kò gbà yín láyè lónìí, bóyá nítorí ẹ̀ mọ òfin tiwa níbí o. Àwa o, a máa ń dúró ti òfin ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù o. Ọjọ́ mìíràn a lè má gbà yín láyè, so that ìdálẹ́bi yẹn kò ní wá bọ́ sórí wa gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run pé iṣẹ́ tí mo rán ẹni yìí tí mo fẹ́ gbọ́wọ́ ẹ̀ ṣe, ẹ̀yin lẹ jẹ́ kó ṣe. Òun ni advice tèmi lè fún Irú ìjọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n fún gbogbo àwọn aṣíwájú, ẹ jẹ́ ká máa bọ̀wọ̀ fún àwọn ìlànà ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, nítorí pé àwọn nǹkan tí ó ń fa èdè àìyedè láàrin ẹgbẹ́ ọ̀dọ́ àti àwọn obìnrin ni ẹ. Àwọn obìnrin míì náà máa rí náà máa ní, ẹ wo, ẹ wo bọ́ ṣe dà, ṣé irú ìmúra yìí wà nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù ni? Ṣé irú ìmúra yìí wà ní kinní ni? Wọ́n máa ń bi wá níbo ọ̀pọ̀lọpọ̀ gbà tá a bá rí. Ẹ jẹ́ ká dúró di ti ohun tiwa. Ẹ jẹ́ ká dúró de ohun tiwa. Ẹ má jẹ́ ká lọ máa mú àwọn ohun mìíràn níbòmíì wá sí inú kinní. Wọ́n á máa bi wá ní àwọn ìbéèrè yìí. Tá a bá dẹ̀ ti lè fi àlàyé tó tọ́ sí àwọn nǹkan tó ń fa àròyé àti èdè àìyedè nínú ìjọ nìyẹn. Ní orúkọ Jésù, Olúwa yóò túbọ̀ ràn wá lọ́wọ́, yóò ràn ìjọ rẹ̀ lọ́wọ́.
Àmín. Àmín. Kí ni ẹ ti wà ní ipò báyìí gẹ́gẹ́ bí Secretary General fún C&S Jubilee Church Worldwide. Kí ni àwọn nǹkan tí gbogbo ọmọ Seraph gbọ́dọ̀, kò bá jẹ́ obìnrin rere ni o, kò bá jẹ́ ọmọ ogun ni o, kò bá jẹ́ akọrin ni o, kò bá jẹ́ youth fellowship ni o, kò bá jẹ́ bí ó ṣe dàpẹ́ ní task force wálẹ̀ kan, bí àwọn task force àbí nǹkan kan táwọn kan lò láwọn state, àbí kò bá jẹ́ state ni àbí national, kí ni àwọn nǹkan tá a lè ṣe tí àwọn ìjọba tó ṣẹ̀ṣẹ̀ wọlé fún national executive yìí nísìn àti gbogbo wa tí a máa fi jọ rìn ní wọ́n ní ìrànwọ́ ìrọ̀sẹ̀ tí kò fi ní sí wọ́n lo agbára lórí wa ní o, àbí ẹ̀yin náà ẹ tàpá sófin? Kí ni àwọn nǹkan tá a máa fi tí iṣẹ́ ìránṣẹ́ àkókò yìí tó máa fi rọrùn fún gbogbo wa? Kí ni àwọn nǹkan tá a lè ṣe? Ẹ̀yin tí ẹ bá ń wò wá nílé, 08165537283, 08165537283, nọ́mbà tẹ́ ń wò yìí lẹ ní àǹfààní láti pè sí. A ó gbé ìpè yín lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ bá ní ìbéèrè kan. Ìjọba tó wọlé sẹ̀, kí làwọn nǹkan tá a lè máa ṣe?
Mo rọ àwọn tí wọ́n ń wò alẹ́ kan sí pé kán má pe direct line mi, torí wọ́n ń distract attention mi, kán pe nọ́mbà tí wọ́n fún wọn yẹn. Ohun tí mo fẹ́ sọ fún gbogbo ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, pàápàá jùlọ àwọn tí ìjọ wọn wà nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù Unification tá à ń pè ní àpapọ̀, ni pé kí wọ́n ní ìfẹ́, kán dẹ̀ dúró nínú ìpè tí Ọlọ́run pè wọ́n, kí wọ́n mọ̀ wípé ìjọ Ọlọ́run ọ̀kan ni. Tí a bá dẹ̀ ti wá ní tere ìjì tere, ta dúró gẹ́gẹ́ bí ọ̀kan, ká ríra wa gẹ́gẹ́ bí ọ̀kan, ká gbìyànjú nínú ìsọ̀rí ìsọ̀rí tá wà, bóyá ẹgbẹ́ ọ̀dọ́ ni wá ni, bóyá ẹgbẹ́ obìnrin ni, bóyá ìgbìmọ̀ wòlíì ni, bóyá CAPC ni, Ceremonies and Anniversary Committee ni, ìgbìmọ̀ kí ìgbìmọ̀ tí wọ́n bá gbé kalẹ̀, tí wọ́n bá yàn wá láti ṣiṣẹ́ ńbẹ̀, Evangelical and Growth Committee ni, ká mọ ìpè tí a gbà, ká dẹ̀ ṣiṣẹ́ ìríjú wa, ká dẹ̀ tẹ̀lé ìlànà tí wọ́n ti là sílẹ̀, kí a má rí gẹ́gẹ́ bí ẹni pé tèmi ni ti Paul, ti Apollo, ẹ̀yin ẹ máa dáṣe tiyín, ẹ̀yin káwa máa dáṣe tiwa, nítorí pé a ò gbọ́dọ̀ yapa síra wa, ọ̀kan ni wá. Bí Jésù Kristi ti ṣe sọ pé ká jẹ́ ọ̀kan, bóun ti ṣe jẹ́ ọ̀kan pẹ̀lú bàbá, ló fẹ́ sọ àwa náà di ọ̀kan nínú ìṣe wa, èrò ọkàn wa. Ẹ jẹ́ ká wà ní ọ̀kan. Ẹ má jẹ́ ká tàpá sí òfin tí a ti fi ọwọ́ ara wa gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ohun tó ń tọ́ wa sọ́nà, gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ má jẹ́ ká tàpá sí ìlànà ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù tí àkọọ́lẹ̀ rẹ̀ ti wà. Tó bá di bí ọdún 2 sí nísìn, a máa pé 100 years. We will be celebrating our centenary. A dẹ̀ gbàdúrà pé kọ́lọ́run mú wa ju ọjọ́ yẹn lọ.
Àmín.
We are going to celebrate it big by his special grace. A máa ṣe, a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ẹgbẹ́ ìjọ tó gbé kalẹ̀, tá à ń pè ní ẹgbẹ́ tẹ́lẹ̀, tó di ìjọ nísìn, ó pé ọgún márùn-ún, 100 in the next 2 years, ọdún 2 sí. So àti pẹ́ ta ti wà ní ìrìn àjò yìí, kájọ hó, kájọ yọ̀.
Yọ̀.
Àwa ni bàbá pè láti mú àwọn àyànfẹ́ wọlé. Ọkọ̀ gbàlà kẹ́yìn, òun ni Ọlọ́run gbé kalẹ̀. Ẹ má jẹ́ kí ẹranko wọbẹ̀, ẹ má jẹ́ kí ẹranko bà á jẹ́. Ẹ jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa, ká dẹ̀ mú òkúkúdùn iṣẹ́ ìhìn rere láti máa ṣe. Ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, ohun tí wọ́n mọ̀ wá mọ́ nígbà yẹn, iṣẹ́ ìhìn rere ní kùtùkùtù òwúrọ̀, ẹ máa gbọ́ tó máa máa lágbo, ẹ yí padà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ibo ni gbogbo ẹ wà? Ẹ jẹ́ ká padà sí ìgbà wáṣẹ̀ láti sin Ọlọ́run lẹ́mìí àti òtítọ́. Ẹ̀mí lọ́lọ́run fún àwọn tó bá ń sìn lẹ́mìí àti òtítọ́. So Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Ọlọ́run alààyè yóò sì túbọ̀ mú àtẹ̀síwájú. Ẹ jẹ́ ká mú orin ẹ̀mí wá. Lẹ́yìn orin ẹ̀mí, bàbá yóò gbàdúrà fún wa. Ó tún dìgbà mìíràn pẹ̀lú bàbá wa lórí ètò ohun àwọn Kérúbù lórí Facebook. Ó tún dìgbà mìíràn. A dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tí ẹ wà níbẹ̀ tẹ́ ń wò wá. A rí pé ẹ pọ̀ ńbẹ̀ dáadáa tẹ́ ń wò wá. A dúpẹ́ púpọ̀ pé ẹ wà níbẹ̀ tẹ́ ń wò wá. Ọlọ́run alààyè yóò jùn wá pẹ̀lú gbogbo wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ràn wá lọ́wọ́ dé ìpele yìí. Bàbá wa, kẹ́ ẹ tó máa lọ, ọ̀rọ̀ àgbà fún gbogbo ọ̀dọ́ ìjọ Kérúbù àti Séráfù, ìmọ̀ àgbà, kí ni ọ̀rọ̀ yín fún gbogbo akẹ́ tó máa lọ?
Wẹ́ fún àwọn ọ̀dọ́, mo rọ̀ yín pé ẹ jẹ́ ká máa ṣe ohun gbogbo tọ̀wọ̀tọ̀wọ̀ pẹ̀lú ìbẹ̀rù Olúwa. Ẹ jẹ́ ká máa fi gbogbo ọ̀rọ̀ wa lé Ọlọ́run lọ́wọ́ sí ìtọ́nà. Èmi dẹ̀ ní ìgbàgbọ́ pé fún ẹnikẹ́ni tí ó bá ṣe eléyìí, Ọlọ́run yóò tọ́ sọ́nà.
Àmín.
Ọlọ́run yóò gbéga.
Àmín.
Ẹ fi ara yín sílẹ̀ fún ìlò gẹ́gẹ́ bí ohun èlò sí ọlá. Ẹ má ṣe lọ́wọ́ nínú àwọn ìbàjẹ́ gbogbo, nítorí pé ìgbà kẹyìn la wà yìí. Ẹ má wo títa àwọn tó wà nínú ayé, nítorí pé ẹ wà nínú ayé ni, ẹ kì í ṣe titi ayé. Ẹ máa mọ̀ pé èrò ìjọba ọ̀run ní kẹ́ máa ṣe ohun tọ̀wọ̀tọ̀wọ̀, kẹ́ dẹ̀ máa work out your salvation. Ẹ má ṣe yà gẹ̀rẹ̀ kúrò ní ọ̀nà ìyè yìí, kẹ́ sì jẹ́ ohun èlò sí ọlá nínú ìjọ rẹ̀. Ẹ má jẹ́ ẹni tó kàn ń wá sí ìjọ lásán, bí ejò tó kọjá lórí àpáta tí ò ní Ipa.
ipa.
Ẹ ní ipa nínú ìjọ Ọlọ́run tí ẹ wà. Ẹ ṣe ohun gbogbo pẹ̀lú ìbẹ̀rù, kí ẹ sì kópa fún ìdàgbàsókè ìjọ yìí. Kẹ́ máa wò bóyá Ọlọ́run ò ní lànà fún yín, kẹ́ máa wò bóyá kò ní bùkún fún yín, kẹ́ máa wò bóyá kò ní ṣe tiyín láṣẹ pé ó máa ṣe, torí pé ó ṣe ti tàwọn ará ìṣáájú, yóò ṣe tiyín náà, tiyín ò dẹ̀ ní ṣòro ṣe. Fún gbogbo ìjọ Ọlọ́run tó wà nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti àpapọ̀, ẹ máa gbé ìgbésẹ̀ láti rí pé ìlọsíwájú wà nínú ìjọ yìí. Ẹ máa ṣe ojúṣe yín ní gbogbo ìgbà, ní gbogbo ìpè tí a bá pè, ẹ máa jẹ́ sí àwọn seminars ní, sí workshops ní, sí vigil ní, sí revival ní, gbogbo ẹ máa ṣe ojúṣe yín, nítorí pé àwọn eléyìí ló máa ń jẹ́ kí ìjọ Ọlọ́run máa dàgbà, kó máa gbèrú sí. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí àwọn ènìyàn bá ń gbọ́, ọ̀rọ̀ Ọlọ́run tó bá ń gbọ́ yìí ló máa edify wọn, ló máa sọ wọ́n di alágbára nínú Kristi, tí wọ́n máa ní ìgboyà láti tẹ̀síwájú nínú iṣẹ́ Olúwa. Olúwa yóò sì máa ràn ìjọ rẹ̀ lọ́wọ́.
Àmín, àmín. Bàbá wa, kẹ́ tó máa lẹ gbàdúrà fún wa lórí ètò yìí.
A dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run alágbára, Ọlọ́run wa tí ń gbé àárín àwọn kérúbù àti séráfù.
Thank you, Lord.
A dúpẹ́ sí ìmọ́lẹ̀ tí ẹ tàn sí ọ̀rọ̀ yín lónìí, pàápàá jùlọ lórí ẹgbẹ́ mímọ́ kérúbù àti séráfù àpapọ̀. A fi gbogbo ìjọ kérúbù àti séráfù lé ọ lọ́wọ́ ní gbogbo àgbáyé, àtàwọn tó ti darapọ̀ mọ́ ìjọ àpapọ̀, àtàwọn tí wọ́n yìí ń bọ̀ lọ́nà. Olúwa, gbàdúrà fún ìjọ rẹ.
Àmín.
Bomirin ìjọ rẹ.
Àmín.
Mẹ́sẹ̀ ìjọ rẹ dúró.
Àmín.
Gbogbo àwọn tó dẹ̀ ń lò gẹ́gẹ́ bí ọkọ́ àti àdá, gbogbo àwọn tó ti pè ní ọ̀nà rẹ tó ń ṣe iṣẹ́ yìí, ní orúkọ Jésù, Olúwa dì wọ́n mú.
Àmín.
Má jẹ́ kẹ́nikẹ́ni fi ọmọ ṣe.
Àmín.
Má jẹ́ kẹ́nikẹ́ni fi aya ṣe.
Àmín.
Má jẹ́ kẹ́nikẹ́ni fi ọkọ ṣe.
Àmín.
Máa ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Rọ̀ wọ́n lágbára.
Àmín.
Gbọ́ ọmọ rẹ tí ó dẹ̀ ń lò fún ìtànkálẹ̀ ìhìn rere, pàápàá jùlọ lórí ẹgbẹ́ mímọ́ àti kérúbù àti séráfù, wà pẹ̀lú rẹ̀.
Àmín.
Dáàbò bò.
Àmín.
Àdáwọlé rẹ̀ kó máa yọrí sí rere.
Àmín.
Gbogbo apá ayé, má jẹ́ kó ká.
Àmín.
Apá Sátánì, má jẹ́ kó ká.
Àmín.
Máa lànà fún.
Àmín.
Máa pèsè fún.
Àmín.
Jẹ́ kí ohun tó dáwọ́lé yìí jẹ́ kó gbòòrò.
Àmín.
Bàbá, jẹ́ kó gbòòrò jù báyìí lọ.
Àmín.
Ẹ kóun náà ní television station.
Àmín.
Kóun náà ní radio station.
Àmín.
Ẹ ó lágbára láti ṣe jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tó jẹ́ èrò ọkàn rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n jìjọ ń ṣiṣẹ́, Olúwa, mú èrò ọkàn wọn sí rere.
Àmín.
Mú wá èrò ọkàn sí rere, mú sí rere.
Àmín.
Wà pẹ̀lú rẹ̀.
Àmín.
Wà pẹ̀lú ìdílé rẹ̀.
Àmín.
Wà pẹ̀lú ẹbí rẹ̀.
Àmín.
Adúpẹ́pẹ́ ti ṣe ògo fún gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa nínú ètò yìí.
Ṣé
Ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn wọn tí wọ́n ń bá a sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wọn, Olúwa, mú wá sí ìmúṣẹ fún wọn.
Àmín.
Ṣíjú àánú rẹ̀ wò wọ́n.
Àmín.
Ṣíjú àánú rẹ̀ wò wọ́n.
Àmín.
Rọ̀ wọ́n lọ́wọ́.
Àmín.
Gbọ́ àdúrà wa.
Àmín.
Adúpẹ́pẹ́ ti gbọ́ ògo ní forúkọ mọ́.
Hallelujah.
Ìlú Nàìjíríà dọwọ́ rẹ̀.
Àmín.
Bàbá, ìlú tó ń ṣàn fún wàrà àti oyin ni, má jẹ́ kó dé aṣálẹ̀.
Àmín.
Àlàáfíà rẹ̀ jẹ́ kó jọba ní kí àlàáfíà rẹ̀ kó jọba ní orílẹ̀-èdè gbogbo.
Àmín. Àmín.
Adúpẹ́ kó ti gbọ́ ògo ní forúkọ mọ́.
Ṣé bàbá. Hallelujah.
Nítorí tá a rọ́ tọrọ abẹ̀bẹ̀ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa lónìí tí a dé ìpele lórí ètò àwọn kérúbù. Ṣẹ́rí bí ètò bá ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí a bá ń ṣètò báyìí, tá a bá máa gbé àwọn tí wọ́n mọ̀ ń pa, a kàn máa sọ nǹkan tó yẹ ká máa sọ káàkiri ni, àbí ká máa ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe. Ṣùgbọ́n kò ṣẹ̀ṣẹ̀ ní pé nǹkan ò yé èèyàn, ká tọ̀ àwọn tí ó yé dáradára láti là wá lóyẹ̀ lórí rẹ̀. A dúpẹ́ pọ̀ lọ bàbá nínú Olúwa tí wọ́n jẹ́ Secretary General ìjọ C&S Unification Church Worldwide, bàbá wa nínú Olúwa, Senior Apostle Tayo Àjọsẹ̀, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ nípa pé wá sórí ètò yìí. Ẹ sì ní àǹfààní láti darapọ̀ mọ́ wa. A lérò pé tàbá tó pè nígbà mìíràn, tàbá tó pé à tàbá rò pé dádì o, ètò àwọn kérúbù tún lọ́rọ̀ kan tá fẹ́ béèrè lọ́wọ́ yín. Bí a ń gbà tá a bá ta ti ṣe àwọn ìròyìn wájọ, tá a wá pa á pọ̀, tá a sọ di ètò, Àti láwọn ọ̀rọ̀ kan tá a fẹ́ bèèrè, àwọn lérò pé nígbà mìíràn tá a bá tún pè é, ó tún láǹfààní láti jẹ wá lórí ètò yìí.
Kò sí problem, iṣẹ́ Olúwa ní nǹkan tó rán wa nìyẹn, go ye into the world. So
Àwa máa ń gbà àgbàdúrà fún lórúkọ Jésù, Olúwa yóò ràn yín lọ́wọ́. A máa ń parọ́ kan ní àtó gbàdúrà fún yín.
Àmín o.
Ṣùgbọ́n tó sọ pé ètò wáyé nǹkan tí bàbá Táyọ̀ Àjọsẹ̀ ṣe, bàbá yẹn adẹ̀ tó sọ nǹkan tí ò yẹ ká sọ lẹ́yìn, ṣùgbọ́n lórúkọ Jésù, Olúwa yóò ràn iṣẹ́ yín lọ́wọ́. Àánú Olúwa yóò jùmọ̀ wá pẹ̀lú yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ta ní lónìí lórí ètò ohun àwọn kérúbù lórí Facebook. Oore ọ̀fẹ́ lálárí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́, a dúpẹ́. Kì í ṣe ipá wa, kì í ṣe agbára pé àsopọ̀ máa ó àsopọ̀ afẹ́ ṣe, Ọlọ́run sì gbà fún wa láti jẹ́ kó ṣeé ṣe. Bàbá, tí àwọn bá fẹ́ pè yín, nọ́mbà wo làwọn èèyàn lè pè yín sí?
Well, 080
080 23 24 94 26.
23 24 94 26.
Ẹ bá mi pè lẹ́ẹ̀kan sọ bá wa.
080
080 23 24 94 26.
23 24 94 26.
Nọ́mbà tí ẹ lè pe bàbá Secretary General, Senior Apostle Táyọ̀ Àjọsẹ̀ tí wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, tẹ́ lè pè wọ́n sí ní nígbàkigbà tẹ́ bá rí ohun kan tó fẹ́ tó rú yín lójú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrẹ̀fẹ́ tó fún wa lénìí. A ó pàdé nígbà mìíràn lórí ètò ohun àwọn kérúbù. Aládùúrà Ezekiel Olúwalógbọ́n Olúgà ló wà lẹ́yìn lọ́hùn tó sọ pé tó ń bá wa wò bó ṣe gbogbo ẹ̀ ṣe rí. Evangelist Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ bàbá ládùúrà ní Kọ̀tún, bàbá ìjọ lórí rédíò. Ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé, ẹ̀tún ọ̀nà Olúwa ṣe. Ẹ wá aṣọ onígbẹ̀wá lórí ètò ohun àwọn kérúbù àti torí Facebook, torí rédíò ní gbogbo ọjọ́ Friday ní aago 4 sí 4:30 lórí ìkànnì Sweet 107.1 FM nílùú Abẹ́òkúta, Sweet 107.1 FM nílùú Abẹ́òkúta ní gbogbo ọjọ́ Friday. Ẹ wá ṣe onígbọ̀wọ́ wa bẹ́ẹ̀ fún wa 20 million, ó kéré nínú nǹkan tọ́lọ́run ṣe fún yín. Bẹ́ẹ̀ bá dẹ̀ kọ́ dídí studio fún wa, kò sí ọ̀nà àrà tọ́lọ́run ò lè gbà ṣiṣẹ́ rẹ̀ láyé. A ó pàdé nígbà náà lórí ètò àwọn kérúbù. Kí àlàáfíà Ọlọ́run àlàyé kó wà pẹ̀lú wa.
Àmín.
Jésù